Wọ́n wá fìdílé aṣípalẹ̀, wọn dáfá awúrúju, wọ́n gbé kinní sí ìdílé ọba. Ifá wa sọ wípé ìdílé ọba ni ó gbégbá omi lọ́dún ni. Wọ́n sì ṣe, wọ́n sì ṣe. Ọjọ́ tí gbìn bá fẹnu kan yọ̀ ní gbọ́jọ́ kú, èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún ọ. Kèé sọ fẹ́ sọ, kèé wọ̀ fọwọ́ inú abímọkú kèé dùn.
Bá mi, ẹ jẹ́ a ní sùúrù, ẹ jẹ́ àfìjàfẹ́lẹ́dùmarè.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ìṣẹ̀ ní pọmọ gúnugún, òṣì àti pọ́njú báyìí ní pọmọ àpọ̀rọ̀.
Baálé mi, èmi ò sì nífẹ̀ẹ́ sí gbogbo èpè tẹ̀ ń sẹ́wọ̀n.
Èwo ló wá fẹ́?
Baálé ní òmò lámùdí, ìgbèrè láròdì ó pè é.
Ọ̀tá ajé ni ọ, èmi mọ̀ pé ò nífẹ̀ẹ́ sí nǹkan rẹ̀. Ẹ má wòrán mi.
Baálé mi.
Ẹ má wòrán. Ẹ má wòrán mi. Ẹ má wòrán mi.
Ẹni gbọ́ kan kì í kọhùn ifá. Òmùgọ̀ èèyàn ní ń kọhùn Ọ̀rúnmìlà. Ńṣe táwọn onílẹ̀ ti fọwọ́ sí pé ká ṣọdún. Wọ́n ti pa láṣẹ pé ìsán lónìí ni ká bẹ̀rẹ̀ ọdún náà. Ẹ wo, ẹ wí fáláago, ẹni kó gbé aago rẹ̀ kó lù ú. Lókè lódò kó lù ú. Kó wí fún gbogbo aráàlú pé nísàn òní là ń ṣọdún, kò sì gbọ́dọ̀ sí títà, kò gbọ́dọ̀ sí rírà. Ǹjẹ́ ẹ gbọ́ mi? Ẹ gbọ́ ohun tí mo wí.
Kéré o! Kéré o! Kéré o! Ọkùnrin, obìnrin, onílé, àlejò, àtọmọdé àti àgbàlagbà, àtòtò arére o! Àtòtò arére o! Àtòtò arére o! Ọba ní ká kéde wípé ní ọjọ́ 9 òní. Láṣẹ ọdún Yemọja o. Ó ní ṣùgbọ́n o, ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni wípé ní ọjọ́ 9 òní, a gbọ́dọ̀ roko, a gbọ́dọ̀ rodò, kódà a gbọ́dọ̀ nájà.
Bá a ti máa ṣe nù.
Ọjọ́ ọjà wa ni.
Ọjọ́ ọjà ni, kí láwa sí báyìí?
Mo dẹ̀ nílùbọ̀ ńlé o.
Ọjọ́ náà mo lọ wo pápẹ́ mi o.
Torí pé gbogbo ara gbọ́dọ̀ jọ péjọ sójúbọ Yemọja.
Ìgbà tẹ́mi ti rí súrà ọdún ọ̀yìn, mo ti mọ̀ yìí pé yóò dáa ju tèsín lọ.
Ẹ òótọ́ ọ̀rọ̀ lọ́tọ̀, a gbọ́dọ̀ nájà lóòótọ́, torí pé ọdún wa yìí, ọdún gbogbo ayé ni, ọdún gbogbo ìlú sì ni pẹ̀lú, ọdún sì máa dàn. Ó nǹkan ní wọ́n gbà pé ọdún eléyìí ní ó yàtọ̀ ní ó ní gbọ́ngbọ́n ná.
Ọdún yìí dáa.
Ọdún yìí dùn.
Ọdún yìí dùn. Mo wíire àbí wíire?
Ó wíire.
Ó wíire. Ọdún yìí ó kéré. Àtúntò arére o. Kábíyèsí ní kí n sọ fún yín pé ọjọ́ 9 òní láṣọdún Yemọja o. Ọ̀rọ̀ ẹ̀ mà kàn kò mọ̀ sẹ́ńtọ́ mọ̀ gbọ́dọ̀ nájà níjọ́ 9 òní.
Ó dà bẹ́ẹ̀.
Tọdún ìṣiṣẹ́ bí ẹ̀mí wa.
Àti dúpẹ́
Adúpẹ́. Adúpẹ́ o.
Ìdí ni pé àtẹrú, àtọmọ, àtọníṣòwò, gbogbo wa gbọ́dọ̀ pàdé lójúbọ Yemọja.
Ó ti bí ṣe ni ọ̀rẹ́ wa àrùn ọ̀hún láwọ̀ olómi búlù.
Mo wíire àbí mi ò wíire? Mo wíire. Mo wíire àbí mi ò wíire?
Alọ náà
Ọjọ́ 9 yìí.
Ọjọ́ ọjà wa nù.
Báwo láti wá síbi táwọn lọ sí?
Lílọ lálọ.
Ẹ tí ọba bàbá rẹ dá mọ jẹ́ n rí ọ ní ọjọ́ 9 òní. Mo fojú sí ọ lá o, mo fojú sí ọ lá, bó o bá wá orí rẹ bí bẹ́ẹ̀ ni. Mo wí àbí mo wí?
Ó wíire.
Ó ti wíire. Ó wíire.
Àtọ́tún arére o.
Àbẹ̀bí, àìbò ló lọ látàárọ̀? Bí eré bí eré, ọjọ́ mà ti ń kó ó dẹ̀ ṣe irun orí ẹ̀.
Ó ṣe oje, wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe, kò ṣe nǹkan kan oje.
Àṣàbí, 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 irú ọ̀rọ̀ wo ló bọ́ Ọmọládé sọ?
Ẹ dákun, kí ló ni mo sọ fóun o? Ọ̀fẹ́ mọ̀. Ọ̀dà náà, nǹkan tí mo sọ fún ni pé tó bá jẹ́ mi ni Yemọja taari gba omi sí, gbogbo yín lẹ máa bá mi jó, lẹ máa bá mi yọ̀.
Ọ̀rọ̀ pálapàla ló ń sọ. Ta ni òwò ẹlẹ́dàá kí Yemọja tarí gbá omi sí?
Wọ́n dákun má dá lóhùn jàre.
Bí Yemọja bá tiẹ̀ wá tarí igbá omi sí, sẹ́rù rẹ̀ ní gbó Yemọja wá tarí sí ni.
Ṣàkí ń ṣe bí ọ̀rá, egungun ń ṣe bí ẹran. Wọ́n máa tiẹ̀ wá ní wọ́n tarí igbá omi sí wọn, ṣé bíi tiẹ̀ wá ni o?
Ṣé bíi tiẹ̀ wá ni?
Ẹ gbọ́ ná, nígbà tí gbogbo yín tẹ̀ ń pariwo.
Pé kí Olúwẹ̀rí kó tarí igbá sí yín, ẹ dúró. Nígbà tó jẹ́ pé igbá kan ṣoṣo báyìí òun ní gbogbo òlú nífẹ̀ẹ́ sí nínú gbá bíi 21 tá a fẹ́ gbé. Ẹ tẹ̀ wá gbọ́ná, tá a bá wá gbégbá náà tán, kí lè rè wa?
Adédoyin, Adédoyin, wo bó ṣe ronú. Ṣé o mọ̀ wípé ẹni tó bá gbégbá omi yìí, òun ló máa ṣaṣojú gbogbo obìnrin títí di ọdún tó ń bọ̀? Ìyẹn mà tún kéré. Àṣẹ tó bá pa nílùú báyìí kò sí ẹni tó gbọ́dọ̀ yí padà. Iyì tó máa wá bí ò máa ń ṣe kékeré. Òun ló tún wá ní àṣẹ láti lọ sí di òrìṣà Iyemọja. Ìyẹn ò máa tún dùn mí. Ìyí tó wá wọ̀ mí lára jù ń bẹ̀ ni pé àṣẹ tó bá pa fọba lọ́ba gbọ́dọ̀ gbọ́, tí wọn ò gbọ́dọ̀ yí padà rárá. Ẹ torí kí wá ní, ṣé wo mọ̀ wípé ọwọ́ Iyemọja ti ń bẹ lára irú olúwẹ̀ ni?
Àti kí tún wá ni, ṣó tán tá a bá yẹwọ́ wípé ìdílé ọba òun ni fámú. Èmi mi ò nífẹ̀ẹ́ sí pé a fẹ́ lọ gbégbá omi.
Ẹ wo ẹ wo
ẹ wo, bá jẹ́ torí ẹ̀ ni mi ò ní tẹ̀lé yín lọ gbégbá omi lọ́túnla. Torí mi ò nífẹ̀ẹ́ sí.
Ẹ wo, ṣé ẹ rí i, èmi ò tẹ́ fẹ́ kẹ́ bá mi jiyàn rẹ̀, èmi ti mọ̀ pé mi ni yóò mú.
Ìwà bíbò, ìwà bíbò ni yóò mú.
pé mi ni
Èmi ní pé
pé
Kábíyèsí, ẹni bá pé kí làá ṣe òun gangan làá ṣe hàn. Bẹ́ẹ̀ rà bá fi ní pé kí. Àwọn ọ̀dànù gbẹ́gi ò ní kọjá ojúde, rẹ̀kùrẹ̀kù kò sì ní kọjá ẹ̀bá ọ̀nà. Ṣẹ́gi sọ́run ò ní kúnlé onílé o, ilé bàbá tiẹ̀ kọ́ lọ́wà, ilẹ̀ tiyín lọ́wà. Ohun tẹ́ ẹ bá ní kó ṣe ni kó ṣe, látijọ́ tẹ́ ẹ ti bá sọ̀rọ̀ kò mú kankan ṣe ń bẹ̀, ó ń fi yín pegi ni. Mo sì ní ẹja ṣígun kápá gbogbo olúwọ́run. Ẹ sọ̀rọ̀ kábíyèsí, ó ti bá dójú ẹ o.
Ẹ wí nǹkan kan kábíyèsí.
Balógun.
Kábíyèsí o.
Ohun tí àgbàlagbà fi jọmọdé lọ ìfi hàn. Sọ̀rí baálẹ̀ pupa kì í forí ọkà ọmú ni. Itú rẹ̀ ń dẹ dẹ̀dẹ̀rẹ̀, dẹ̀dẹ̀rẹ̀ tèmi náà sì ń dẹ itú rẹ̀. Wo Balógun, n ta ṣe rè ó wọ́n wá ń tẹ̀. Ọ tẹ̀lé Balógun. Balógun, mú ẹ̀ṣọ́ kọ́ rè bá baálẹ̀ pupa kí wí fún èmi ọba aláyé ìkejì òrìṣà. Mo pé lẹ́yìn iṣẹ́ yìí ìtún ní ránṣẹ́ wá bá a mọ́ o. Bí mo bá tún rẹ́sẹ̀ rẹ̀ lórí ilẹ̀ òun ó jẹ gbogbo ìlú rẹ̀ lọ.
Kábíyèsí, ń táwa ń wá gan nu, ń táwa ń wá gan nu, mo dé tán, mo dé tán nísìnyí.
Wí fún. Baálẹ̀ kópa kí.
Kábíyèsí o.
Olórí àtọmọ rẹ̀ ẹ̀ ròde ni.
Àròjẹ ẹ̀yin lẹ wá rí.
Ṣé ò sí?
Mo mọ́ ọmọ mi Adédoyin wá báyìí ni kẹ́ bá mi súre fún un. Kójú òun ní ògbégbó orókè láàrin gbogbo ẹlẹgbẹ́ rẹ̀, kó bójú rere olókun pàdé. Ìdí tí mo fi mú wá báyìí nìyẹn kábíyèsí.
Olórí, ó ṣe já ṣe báyìí, ká kúkú pé gbogbo wọn ń gbòòrò jẹ́ pé ìdílé ọba ni gbogbo wọn náà ti wá. Ká wúre fún wọn lápapọ̀, ká wúre pé ẹni tí ó gbégbá orókè yìí kó jẹ́ ẹni tí ó tù ìlú wa lára ní kí Yemọja ó yàn fún wa.
Rárá o kábíyèsí, màjàdù mi màjàdúrà mi, oníkálukú ló ń du kí ọdún tòun. Orí kì í pọ̀ lọ́jà ká má mọ̀ tẹni. Adédoyin ọmọ mi, ẹ bá mi súre fún un. Adédoyin, kúnlẹ̀ kí bàbá rẹ súre fún un.
Adédoyin, yóò dáa fún ọ.
Àṣẹ.
Gbogbo yín náà ni ó dáa fún lápapọ̀. Yóò yẹ o.
Àṣẹ.
Gbogbo yín náà ni ó yẹ lápapọ̀. Ewékewé kan kì í bá pín dùgbà. Bí ẹyẹ ọ̀wàwà bá sì pé gba ìkan ní hanú wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹyẹ ọ̀wàwà tiẹ̀ ní ọ̀hà láàrin gbogbo wọn.
Àṣẹ o. Ẹ ṣeun kábíyèsí.
Olórí ṣọtán.
Ó ti tán kábíyèsí, ẹ ṣé o. Adédoyin, ẹyá nìdí ẹyá nìdí.
Kábíyèsí, ẹ dákun, ẹ wúre mi.
Kábíyèsí, ṣé ẹ ní wúre ọmọ mi? Ẹ ní wúre ọmọ mi? Ẹ wúre Adéṣẹwà o. Ah ah, bẹ́ẹ̀ ṣe ń yọ só, bẹ́ẹ̀ náà là ń yọ gbọ́. Ẹ wúre ọmọ mi o.
Irú ayé wo rèé kí n wúre fún?
Ẹ wúre wọn.
Kódà Adéṣẹwà, yóò dáa fún ọ.
Àṣẹ.
Yóò dáa fún gbogbo yín náà lápapọ̀.
Àṣẹ. Kábíyèsí, ẹ bá mi sọ pé kí Adéṣẹwà kójọ òní ó gbégbá orókè.
Ó ṣoríire.
Àṣẹ kábíyèsí.
Gbogbo yín náà lẹ́ẹ̀ ṣoríire.
Àṣẹ.
Adéṣẹwà, ìwọ ló borí.
Àṣẹ. Àṣẹ.
Ìwọ ló lékè.
Àṣẹ.
Ó ti rí bẹ́ẹ̀ náà nù.
Ẹ kábíyèsí, kábíyèsí, ń dáná ẹ fùrùkẹ̀lẹ̀ lé lórí. Kábíyèsí.
Adúnní, Adúnní, Adúnní Adé, èmi ló ń ṣe.
Ìyá mi, mo ní sáré báyìí ká sọ yìí ni.
Àwọn ọ̀rọ̀ bó bá dáàfin ní ìsìn, bó bá rí bẹ́rù ṣe pé bíbà gbogbo àwọn ojúgbà rẹ pátá, bó bá rí bó ṣe múra yẹyẹyẹ, aṣọ tí mo rà fún ọ̀hún ó ní gbogbo wọn wọ̀. Mo ti mọ̀ wípé mo ti bẹ̀lẹ́dàá mi, mo sì ti bẹ̀lẹ́dàá tiẹ̀ náà. A ní kí Yemọja ó taari igbá òun sí ọ. Ọmọ pé tí Yemọja bá taari igbá òun sí, gbẹdẹ ni ó wà fódìdí ọdún kan. Ó ní ọmọ pàṣẹ gbogbo ohun tó bá fẹ́ ni gbogbo òlú ò mọ̀ ṣe fún un. Bóyá ló tiẹ̀ mọ̀ wípé ẹnìkan ìbá yẹmẹyẹmẹ dùn mí, ẹnìkan ìbá rẹ̀kùrẹ̀kù dọ̀nà. Kò sẹ́ni tí bolúkẹrẹsẹ̀ dípò bàbá rẹ̀, kò sẹ́ni tí òbò ọ̀dùn. Ìwọ ló gbé, ó di dandan fún ọ, ó gbé ni.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Ọ̀ka ilé ọmọ mi. Tètè wàá múra ní ìsìn, kó bọ́nú yẹ̀wù aṣọ funfun bá láwù tí mo rà fún ọ, kó o mú kó o wọ̀ ọ́ yẹrí etí òun, kó o fi ṣe àtìlẹ̀kẹ̀ ọrùn rẹ kí wọ́n á mọ̀ wọ ọmọ mi Àdùnní Adé. Ìwọ ló gbé o, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ tí ó gbé. Ó yá kọjá báyìí.
Ìyá mi, mo dé tán sí.
Wọ́n rán lélẹ̀ tó ń ṣe yìí. Ẹlẹ́dàá mi, dákun, kẹ́yìn mo yóò taari igbá sọmọ mi, ó dorí ọmọ mi ó gbàbọ̀dé lọ́lá àkúnlé àbíyamọ, lọ́lá ọmú mi méjèèjì tí mo fá dùn ní. Ìwọ ló gbé báwọn o, kò sẹ́nì kankan tí ó gbé, èmi mo wí bẹ́ẹ̀.
Aya mi, má bínú.
Kí la dé o ṣe àdámi dúró tó bá wọn.
Má bínú, má bínú. Torí ọ̀rọ̀ rẹ̀ náà ni ó sọ pé wọ́n ní tó o bá ti rí gbà ìgbé, ìwọ ló mọ̀ pàṣẹ gbogbo ọ̀rọ̀ tí kábíyèsí ò lè sọ, ìwọ ló mọ̀ sọ.
Fún odindi ọdún kan gbáko ni wọ́n fi mọ́ pàṣẹ láàrin ìlú. Gbogbo àṣẹ tí ń bá sì pa báyìí òun lábẹ́gẹ́, èmi gangan ni wọ́n wàá dá láṣẹ láàrin ìlú.
Fọ́dún kan ìwọ ló mọ̀ pàṣẹ. Mo mọ̀ pé bí eré ni ọ̀rọ̀ tó sọ́gbà tí wọ́n fi wọlé tí mo ní wọ́n bọ̀.
Òótọ́ ni.
Ó mọ̀ pàṣẹ. Èmi ọkọ rẹ náà ó pàṣẹ fún mi.
Wọ́n pàṣẹ fún wa.
Tó ní kí n jókòó bẹ́ẹ̀ kí n káwọ́ sórí.
Tí bá ní o jókòó, ó jókòó ni.
Kódà gan lè sọ pé ó di ọdún kan kí n mọ́ jáde lé.
O gbọ́dọ̀ jáde.
Ayi. Aláwàdà ni ó. Apàṣẹ o. Ọkàrí wo, nítorí tiẹ̀ náà ni, torí tiẹ̀ ni mo ṣe ń sáré káàkiri. Kíre?
Fìlà.
Fìlà. Fìlà lásán ló pè ó ní òrè wo fìlà mẹ́ta tí ń bẹ ńlẹ̀ yìí, nǹkan kan kékeré tó ò kà kún ó lò ó ṣe o, kékeré tó ò kà kún ó lò ó ṣe. Gbórí rẹ wá, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, nǹkan ti wọ ara rẹ, àmọ́ nǹkan tó ò kà kún ó lò ó wá ṣe. Ìwọ ṣáà ti ní takínní tàkejì bọ́ńbọ́lùkúwèjì rẹ́mi láàlálù láàlálù lólo kẹgbẹ́ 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 láàlámì lólo kẹgbẹ́.
Tó o ti gbọ́? Bóyá èyí tó o bá nawọ́ sí ń bẹ̀, tó o bá sọ pé lè ló mú owó ẹyọ gbọ́dọ̀ wà nínú rẹ̀ o, nítorí owó ẹyọ wà nínú nǹkan nínú nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí. Fìlà mẹ́tẹ̀ẹ̀ta tó wà lẹ̀, owó ẹyọ wà nínú nǹkan bẹ̀. Wọ́n sì ní ilé òun láti ń kó ẹ̀sọ́ ròde. Gbogbo ojó tó o fẹ́ lọ jó láti gbégbá jó láti bí gàrí. Ojú orí mú àbúrò rẹ̀ rí mú. Takíní òkòkò ṣe sókè. Takíní takejì bọ̀m̀bọ̀lúkú èjì rẹ́mi lálámì lálámì lólo kẹgbẹ́. Yẹnu ẹ̀ wò.
Òun ni, òun ni.
Sọ́wọ́ ẹ̀ rẹ̀.
Ibẹ̀ ibẹ̀. Àwọn sọ rí ire.
Torí tí mo sọ. Lóòótọ́ lóòótọ́ apàṣẹ ni ọ́. Apàṣẹ ni ọ́.
Ó ṣe.
Ònù ọ̀nà nù. Wọn tó fi lè mú tó fi lè mú báyìí. Wo bí ọkàn rẹ ti balẹ̀ lọ. Ọlá pé mo forí sọ ọ́ lórí ni o. Ó rèé. Tó rí bó o ṣe mú wọ ẹ̀yọ yìí, kò sí bó ṣe lè wù kó rí. Kọ́kọ́ igba 100 sílẹ̀. Igba tó yẹ kó o gbé gangan ló gbé. Fọkàn rẹ balẹ̀ o, fọkàn rẹ balẹ̀ o. So wá mọ tó ń ṣẹlẹ̀. So rí ìyá Àdùnní, ó lóun fẹ́ wá rí mi. Mi ì sì mọ tó fẹ́ rí mi fún. Gbogbo ètò tá a sì ń ṣe, mi ì fẹ́ kó gbọ́ ń pa ẹ̀ rárá rárá. So mọ̀ pé ní sọ́sọ́sọ́sọ́ làwọn èèyàn tó yẹra fún mi díẹ̀, á padà ríra lọ́la.
Ẹ̀yin ò lè ò ṣe ò ṣe ò ṣe.
Kí la wà fúnra wa fún?
Ò ṣe ẹ̀yin tó mọ̀ rí ọ.
Ó kárí. Aya mi o, apàṣẹ. Abẹ́rẹ́ ewu wọn kà oníranù rádaràda kí dánidáni apàṣẹ ọ̀dẹ̀. Ìwọ ó mọ̀ pàṣẹ nílùú wọn ní wọ́n ló mọ̀ pàṣẹ fódìdí ọdún kan. Ó sì sọ Fèmí tí mo jọkọ rẹ pé kí n kúnlẹ̀, kí n káwọ́ sókè, kí n dijú láìsí páyé mi ti bàjẹ́ lójijì. Ẹ́ bó bá wù ọ́, o lè ní kí n mọ́ jáde odindi ọdún kan, kí n mọ́ lo oko. Kódà go lè ní kí n bọ́ra sí hòhò, kí n mọ́ gbé tibí káàkiri gbogbo inú rẹ̀. Ṣé bí wọ́n ló pàṣẹ? Bó o bá sì pàṣẹ, àwọn akọ́dà wà ń bẹ̀ tí wọ́n ó ṣe kíni, tí wọ́n ò ní dandan mo gbọ́dọ̀ ṣe. Wọ́n bá bí ọ̀dà ìwọ lọ sàn kó o lọ́mọ níta kíní ta kejì bọ́bọ́ lukú, wọ́n lù ọ́ kó ń bẹ̀ ni. A ò tí ì fẹ́ ọ sílé. O ti sọ fún mi pé ó mọ̀ pàṣẹ fún mi kí n jókòó síbì kan. Tí n bá fẹ́ wọlé nǹkan, ó bá yé mi jẹ́. Ó ya wèrè, ó ya wèrè, ó ya wèrè ọ̀dẹ̀. Kí ni? Kò sínú ìtò òmù tí ò sí ń bẹ̀. Bó o tú eléyìí, ó ní. Bó o tú, ó wà bẹ́ẹ̀, ó rí. Bó jẹ́ léyìí ló tú, ó wà bẹ́ẹ̀, ó ní. Èyí gẹ́gẹ́gẹ́gẹ́ ilé ìdè ìyá mi àǹtẹ̀rẹ̀ ara jẹ́ ní. Inú mẹ́tẹ̀ẹ̀ta olówó ẹyọ wà. Mo gọ́ ni. Ìwọ lọ pé takínní takejì, wọ́n fi gbá tó fẹ́ gbé, wọ́n fi fọ́ ọ lórí ni tí wọ́n lẹ̀ mọ́ ọ láyà, lẹ̀ mọ́ ọ ń dì. Ìwọ ló sunkún wá bá mi, èmi ni wọ́n bẹ̀ wọ́n bá délé wéèrè. Wọ́n lù ọ́ kó bẹ̀ ọdẹ òsì.
Ọdún ìyàbọ̀ fún gbogbo wa o. Gẹ́gẹ́ bí ṣe wa lọ́dọọdún, àjọ̀dún wa tá a máa ń ṣe láti yan omidan omi ìmí ìlàtúnṣe lọ́dún yìí.
Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ àgbàṣe lẹ́nu kábíyèsí.
Ẹ̀yin ìlú, mo kí yín o. Gbogbo ẹ̀yin ọba, mo kí yín.
Kábíyèsí.
Ẹ̀yin ìjòyè, mo sì kẹ́yìn náà.
Kábíyèsí.
N ò ṣàìkí ẹ̀yin ìwàrẹ̀fà.
Kábíyèsí o.
Ẹ̀yin awo, mo kí yín o.
Kábíyèsí o.
Ẹ̀yin olórí mi náà, mo kí yín.
Kábíyèsí o.
Ẹ̀yin ìlú, mo kí gbogbo yín o.
Kábíyèsí.
Ọdún tó sojú wa yìí, tẹ̀mí ò sojú wa tọmọtọmọ. Ẹ rí lẹ́sìí, gbogbo wa gbà á ládùúgbà pé lọ́dún ní a tún pé ojú ò pé, ẹsẹ̀ ó pé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tójú pé tẹsẹ̀ pèlé. Ẹ tọdún ní yóò dùn ju tèṣí lọ o.
Àṣẹ.
Ẹ wo àwọn bàbá mọ́nímọ́ní wọ́n bàbá débi iṣẹ́ iṣẹ́ là á ṣe. Ẹ ire olókun, mo gbà á ládùúgbà pé ire olókun yóò fojú re wo gbogbo wa lọ́dún yìí.
Àṣẹ.
Ekulé yóò ké bí eku.
Àṣẹ.
Ẹyẹ yóò ké bí ẹyẹ.
Àṣẹ.
Ọmọ èèyàn pa yóò fọhùn bí ọmọ èèyàn.
Àṣẹ.
Yóò dáa fún yín o.
Àṣẹ.
Ẹ wo bàbá débi iṣẹ́ iṣẹ́ là á ṣe. Balógun, ẹ máa bí tó ọ̀hún bọ̀.
Ẹ bá ti wá ṣe ni tọdún yìí náà ò ní yàtọ̀. Gbogbo àwọn obìnrin wa, ọkùnrin wa, oníjójó, aláyọ̀ máa yọ̀, àwọn onílù ó máa lù. Nísìnyí, ẹ̀yin obìnrin, igbá ẹwà yìí, oníkálukú gbogbo ìtọ́ bá fẹ́ ń bẹ̀. Iṣẹ́ yá, ó yá, ó yá, iṣẹ́ yá.
Orí mi bá mi ṣe. Kémi náà gbé gbá omi olókun tọ̀ mí wá. Kémi náà gbé gbá omi. Káyé lè mọ̀ pé mo yege nílé olókun sẹ̀mí adé. Orí mi bá mi ṣe o, kémi náà gbé gbá omi. Ẹ̀dá mi bá mi ṣe o. Kémi náà gbé gbá omi. Olókun tọ̀ mí wá. Kémi náà gbé gbá omi. Káyé lè mọ̀ pé mo yege nílé olókun sẹ̀mí adé. Kémi náà gbé gbá omi. Kémi náà gbé gbá omi. Orí mi bá mi ṣe o. Kémi náà gbé gbá omi. Ẹ̀dá mi bá mi ṣe. Kémi náà gbé gbá omi. Orí mi bá mi ṣe o. Kémi náà gbé gbá omi. Ẹ̀dá mi bá mi ṣe. Kémi náà gbé gbá omi. Orí mi bá mi ṣe o. Kémi náà gbé gbá omi. Ẹ̀dá mi bá mi ṣe. Kémi náà gbé gbá omi. Kémi náà gbé gbá omi. Kémi náà gbé gbá omi.
Ẹ báyìí kó ní kálukú wa báyìí ká bẹ̀rẹ̀ sí í ṣe àdúrà.
Oya oya oya, ẹ máa gbàdúrà, ẹ múra sí.
Kẹ́ ẹ lè bá ojú rere olókun pàdé. Ẹgbẹ́ abẹ́ dáhùn. Ẹ̀hẹ́n, ẹ̀yà, ẹ sígbà, ẹ sígbà.
Orí ìyá mi o.
Ẹni gbégbá omi lóṣòríire tó kọ́gùn já, òun ti bójú re olókùn pàdé ó padà pàṣẹ.
Ọmọ Adépèlé o, ó gbé gbá omi, ìgbà omi ló gbé. Ọmọ Adépèlé o, ó gbé gbá omi, ìgbà omi ló gbé.
Ẹ̀yin ìlú Débórè. Omidan omi tọdún nírè o. Ẹ gbé kinní oyè rẹ̀ wá o. Kábíyèsí dídóhùn ni àti bí wọ́n ti ń ṣe o. Ó lè rí bí ó ti rí. Ẹ ìrùkẹ̀rẹ̀ oyè rẹ̀ rèé o. Kò ní wọ́n o.
Àṣẹ.
Ìlẹ̀kẹ̀ ọrùn oyè rẹ̀ rèé o. Ṣé ká wọ̀ ọ́ fún un?
Ẹ wọ̀ ọ́ fún un.
Kò ní wọ́n o.
Àṣẹ.
Ìlẹ̀kẹ̀ ọwọ́ rẹ̀ rèé o.
Ó ṣe rẹ́gí.
Ẹ̀yin ìlú, fìlà oyè rẹ̀ rèé o. Ṣé ká dé fún un? Ká dé fún un?
Kábíyèsí kádé fún.
Tó bá ti yá kì í tún pẹ́.
Ó gbé gbá omi, ìgbà omi ló gbé. Adédoyin. Ó gbé gbá omi, ìgbà omi ló gbé. Ọmọ Adépèlé o, ó gbé gbá omi, ìgbà omi ló gbé. Ọmọ Adépèlé o.
Ìyá mi, ṣé ẹ mọ̀ pé awúrúju ń bẹ nínú igbá omi tọdún yìí? Ah, ah, kí ló dé gan? Ṣé ẹ rí igbá òun báyìí, bí mo ti ń wo ọgbà tí mò ń wo báyìí, ẹ wo ibi tí Adédoyin wọ, ẹ wo ibi tí Adédoyin ti wá gbégbá. Ìyá mi, awúrúju ń bẹ ń bẹ.
Ṣé wọn ọmọ ni? Mọ ìwọ fi wọn lẹ̀ sọrí igbá omi sàn gbé wọn kò ní jọ san gbogbo wa láàrin ìlú ni.
Ìyá mi, ṣé ẹ rí, àánú yín ṣe mí, torí ọmọ mi ló yẹ ó gbégbá àwọn ẹ̀yin náà sì fìyà jẹ ẹ̀yin ni. Ìyá mi, ẹ gbúdọ̀ gbà o, ẹ gbúdọ̀ gbà. Ṣé rí nínú ìlú yìí, kí gbogbo owó jọ sórí ibú papọ̀ ni o, kí gbogbo owó jọ ṣòfò papọ̀ ńgbà tí gbogbo rẹ̀ bá dàrú, torí gbogbo wa jọ burú papọ̀ nínú ìlú yìí, wọ́n gbégbá ọ̀fẹ́ni tó yẹ kán gbé fún.
Bí mo wá tutù ní bí wọn ò tutù, ìsìn lọ́mọ. Tí kábíyèsí bá sọ wípé ọwọ́ ara òun lòun fi tùlù, èmi gan wọ́n ràn án lọ́wọ́. Àṣẹjọ bẹ̀rẹ̀ ni nílùú yìí, wọ́n bá kábíyèsí pọ̀, àjọpọ̀ àjọ dàlú irú ni.
Mi gan mi lóye.
Ìlú yìí ó gbóná.
Ẹnì so.
Ó gbégbá omi, ìgbà omi ló gbé. Ó gbégbá omi, ìgbà omi ló gbé.
Ẹ̀yin ìlú. Ọdún yìí á yabo fún gbogbo wa. Àṣẹ. Ó sì dá lójú pé gbogbo ohun tó lúkálùkù wa bá ń tọrọ, a ó rí gbà. Àṣẹ. Olúwẹ̀rí màgbóòjò ó dá wa lóhùn. Àṣẹ. Ibi awíládé yìí ọ̀rọ̀ bù ṣe. Ibi tá a wà yìí, àwọn tó láyé tó nílùú, àwọn tó mètò ṣe, wọ́n lọ ṣètò bí ó ṣe yẹ kí wọ́n ṣe é. Wọ́n ṣe é, Wọ́n á ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe kó lè bá a rí bó ṣe yẹ kó rí, yóò sì dára fún wa. Ìlú yìí ò ní túká. Aboyún ìlú yìí ó máa bí wẹ́rẹ́ ni o. Gbogbo àwọn àgàn máa tọ́ wọn lọ bó sùn. Ẹ wò ó, ẹ̀yin àwọn tí nǹkan kan níyì làwa ó dúró sí tí wọ́n lọ yanjú gbogbo bó ṣe jẹ́.
Ire olókun
Olúwẹ̀rí agbọ́ tiwa. Olúwẹ̀rí agbọ́ tiwa o. Ire olókun la tọrọ. Ẹ pàdìpà. Olúwẹ̀rí agbọ́ tiwa.
Olúwẹ̀rí mọ̀ gbọ́jọ́. Ìyá mi, mo dé lọ́dún yìí o. Ó yẹ kóòtù kó bà. Nígbà ilé ọrọ́jú, káwọ ilé ọ̀rọ̀ àyè, ká má rí kú ọmọdé, ká má rí kú ọ̀wọ̀wọ́, ibi kọ́ mọ́ wọ̀lú wa. Ó yẹ ibi dòkèrè, kábọ̀yún olẹ́kọ́ bítíbitì rẹ, kágọ̀ tọwọ́ àlàbọ̀sùn, ìdààmú wàhálà kó má bá wa o, ká má rògùn o, kóòtù kó bà. Yéé yé o, omi o, ọ̀tá o, àgbá o, ẹ̀ẹ́rì o. Yẹ̀yẹ́ o, kẹ́tẹ́ wá gbà ó, ọ̀ya gbé lọ, gbé lọ, gbé lọ. Pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́, àrùsọ, àrùsọ. Yẹ̀yẹ́ o, òun la gbẹ́dẹ̀ yìí o, ẹ tẹ́wọ́ gbà á. Káyì, ó gbé lẹ̀. Ah! Ah! Ìyá mi, ṣàánú, kò gbọ́dọ̀ rí báyìí. Ṣàánú mi, kò fún mi lọ́wọ́ rí. Ìyá, dákun, dákun, Olúwẹ̀rí máa gbọ́jọ́. Ṣàánú mi o.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kò sẹ́mi náà.
Kí ni ṣẹlẹ̀? Iyemọja ti gbọ́ mi lọ. Mi lọ.
Ìkà ẹ̀dá ẹ̀yin ni o, ẹ̀yin ni ẹ, Ọlọ́run nìyẹn. Ìlú ò fara rọ mọ́ o, ohun burúkú ń já lura wọn, ohun burúkú ń já lura wọn, ìlú ń kọ̀ǹgọ́.
Káyín ṣòro adéwọnú ọlá, ẹ mọ́ wò mí ràn, kò bàjẹ́ lórí Olúgbọ́n, kò sì bàjẹ́ lórí Àrẹ̀sà, ẹ mọ́ mọ̀ jẹ́ ó bàjẹ́ lórí ọ̀mí ọba Adédìran.
Adédìran, a kì í ṣẹbọ káríbi o, a kì í ṣètùtù kádàràn. Ṣé Adédọ̀yìn ọmọ mi ní Yemọja fẹ́ gbà dípò ohun ètùtù? Wo, èmi ti lọ bá ipò ti gbàlejò bí ọ̀pọ̀ ọmọ mi lẹ̀ mi ì ní gbà. Kí ni hà? Ṣé ohun tó bá mi sọ nìyẹn ni?
Àwọn tó ràn yín ṣe ẹ mọ ṣẹ́ kọ́ ọmọ rí odò yín ló ń jẹ́ kó torí bomi gbóná kó pa yín kò ní yé.
Ta ni ó gan?
Ikú ni mí.
Ìwọ.
O mọ kú lè ní ikú pa. Ó mọ òfò òfò ṣí ọ. Ó mà dánù gbogbo ọ̀rọ̀ ẹ̀ dànù lẹ́nu. Lónìí ni kò ní dọ̀la.
Dákẹ́ inú ẹ̀, èmi àti gbogbo ẹjí bọ́ọ̀gù sọ̀rọ̀ ni. Gbógun wájú gbógun lẹ́yìn oníbàntẹ́ pẹ̀lẹ́jà tí ń bá níjà láì fọ́ kan ni. Gbọ́ àrígbájú àwọn ẹlẹ́lọ́rọ́.
Irọ́ ló pa. Igúnnugún ni mímí iṣẹ́ rà àmúbọ̀rí. Àkàlàmàgbò ni mímí iṣẹ́ rà àmúdè lókun. Ẹlẹ́dẹ̀ ni mímú dẹrùn ìwọ̀ fúnlẹ̀ mọ́mù. Ikú tí ń bá kú ọmọ ẹgbẹ́ mi gbà kú lónìí. Àrùn tí ì bá ṣe mí ọmọ ẹgbẹ́ mi gbà ṣe. Ó yá.
Orí burúkú lọ.
Máyìnbó.
Àrẹ̀mọ.
Máyìnbó. Máyìnbó. Yéyé.
Ó sì jẹ́ kí n fa ọmọ yìí kí n fi wọ́n sọ.
Ẹ kúṣẹ́.
Orí adé ó gbé ọ.
Ó sì jẹ́ kí n fi àwọn kíní burúkú yìí kí n fi wọ́n ṣòfò.
Ẹ má jẹ́ ká pa wọ́n. Ẹ kó wọn nìṣó láàfin.
Adédọ́yìn, dìde dìde dìde, wá jókòó báyìí. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ọmọbìnrin, ó rẹwà gidi, ó rẹwà gan-an. Mo ní à kí ló tiẹ̀? Èmi ní ṣe ọ́, mo nífẹ̀ẹ́ rẹ ni, mo nífẹ̀ẹ́ rẹ gidi gan.
Ẹ mo fẹ́ Mo fẹ́ sọ nǹkan fún yín.
Pẹ̀lẹ́.
Mo fẹ́ sọ nǹkan fún yín ní ọba lọ́la. Mo fẹ́ sọ.
Ọ ní nǹkan fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni.
O ò tí lọ́rọ̀ báyìí báyìí báyìí.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ọba lọ́la, ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù. Ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀.
Kí ló ń pa ẹ́ lẹ́kún? Kí ló ń pa ẹ́ lẹ́kún? Ọmọ ọba sọ fún ẹ wípé òun fẹ́ fẹ́ ẹ, òun sọ ẹkún bí egbére. Àìmọye àwọn ọmọ nínú àwọn ẹrú ló ń fẹ́ kí n yẹnu ìfẹ́ kọ wọ́n tí mi rí tẹnì kankan rò nù wọn. Mo wá pe ìwọ, mo lójú láyà, mo wá pe ìwọ wá ń sunkún egbére. Mo fẹ́ mú ẹ kúrò nínú ẹrọ̀fọ̀ kí n sọ ẹ́ di kí n gbé ẹ sáàfin, kí n sọ ẹ́ di ayaba. Ó sọ lẹ́ẹ̀kan ní ọlọ́rọ̀ kan tó fẹ́ sọ. Kí ni ń bẹ́ẹ̀ nù rẹ?
Mo fẹ́ sọ fún yín wípé mo ti fẹ́ra kókè tó gorí mi ní lẹ́kọ̀ọ́ ni.
Mi gbọ́.
Mo ti fẹ́ra kókè tó gorí mi.
Dúró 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 dé. Pé o ti lóyún.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ń bẹ́ẹ̀ nù rẹ.
Ó bẹ́ẹ̀ nù mí.
Ẹyin ẹ kò lè. Èèyàn mélòó ló ti mọ̀ sí?
Mo ti sọ fẹ́ ní kókó.
Ọ̀dọ̀ ló jẹ́. Kò sí èèyàn tó mọ̀ pọ̀ ọtẹ lóyún.
Kò sẹ́ni tó mọ̀ ọ́.
A ṣe lóko òru ni o. Ṣé o gbọ́? Ṣé bó mọ̀ pé èmi ní ìjọba lẹ́yìn tí bàbá mi bá ti gbéṣẹ̀ tán? Àṣẹ tí n bá sì pánù lù yìí, abẹ́gẹ́ nu. Sóyè ọ. Ní báyìí, a ṣe lóko òru. Ọ ò ní sọ fẹ́nikẹ́ni pọ̀ ti lóyún. Ọmọ tí ń bẹ nínú rẹ̀ mi mo ní. Ẹ ọmọ mi ni, màá ṣètọ́jú rẹ̀. Bí mo bá ṣe máa ṣètọ́jú àwọn ọmọ tó bá tún kù lẹ́yìn rẹ̀. Èmi mo bí ọmọ ni, ìyá kan ò ní jẹ́ bó ti wọ́n kéré mọ́. Sódò ọdún.
Bọ́ba ayé orí ọ̀run
Ọkàn ara rẹ balẹ̀, Adépèlé. N ò kúrò lórí àdéhùn tí mo ṣe. Adédoyin ọmọ rẹ ò wálé.
Wo Adédìran, bí ọmọ mi Adédoyin ò bá padà sínú ààfin yìí, ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó gba ṣọṣọ nú ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ, wàhálà ti wà o.
Ìlú ò fara rọ mọ́ o, ohun burúkú ń já lura wọn, ohun burúkú ń já lura wọn, ìlú nǹkan gọ́gọ́ dojúrú ni o, irú kílẹ̀ yìí ẹgbà ni. Àjálù yìí pọ̀ jù, kí ló dé? Àrélù yìí pọ̀ jù, ó ti jẹ́ ìbò sí owó, ìbò sí owó ló gbàlú kan pátápátá.
Bàbá Àjàní, Bàbá Àjàní, ah, Bàbá Àjàní.
Ta lolúwa rẹ̀? Kí ló dé?
Ẹ gbà mí, ẹ bá mi wò.
Kí ló ṣe?
Yóò sọ̀rọ̀ ni ló bá dá pariwo ni bó bá fi pọ̀pá lára. Ah, Adébímpé, Adébímpé.
Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ?
Débímpé ni.
Débímpé.
Débímpé ni.
Débímpé.
Ẹ bá mi wò.
Tí n bá pe ọkọ jẹ́ nítorí pé tàti wèrè ń tẹ̀kútẹ́ ilé. Abiyamọ ò ní gbẹ́kú ọmọ ẹ̀kọ́ mọ́tò tó bá tàti wèrè. Ikú kíkú kan kì í pẹ́ ta lójú. Débímpé. Débímpé. Débímpé.
Àjálù yìí pọ̀ jù, kí ló dé?
Kí ni?
Àrélù yìí pọ̀ jù, ó ti jẹ́.
Ṣe sùúrù.
Sùúrù. Adébímpé. Ah! Bàbá Àjàní. Adébímpé. Ah, Adébímpé má ṣe báyìí fún mi. Adébímpé má ṣe. Ah, Bàbá Àjàní àgbà ni. Bàbá Àjàní. Ṣàánú mi, mo rù ú dé.
Kí ló dé?
Mo fọ́ dé.
Kí ló ṣe?
Èrí lé ní fọ̀hún o.
Orí.
Ìgbérí ní kẹ́ o.
Erí kẹ̀.
Ìgbérí ní kẹ́ o. Bàbá Àjàní ṣàánú mi.
Erí.
Adébímpé má ṣe báyìí fún mi.
Bákà.
Ah, Adébímpé. Ah, ẹgbà.
Ó ti kú.
Ó jẹ́ kí ni? Ẹ̀yà Adébímpé. Ẹ̀yẹ mi.
Dákun ṣàánú mi, bá mi wojú ẹ. Ẹ kò bó ṣe ṣe sáwùjá rẹ ṣé tẹ̀mí kan tí mo gbé lẹ́yìn kẹwàá ẹ wọ ẹkú tó ṣe wà. Ẹ wọ ojú ló ṣàlẹ̀ mọ́. Ilé ọmọ jọ mi o. Bàbá Àjàní, dákun ṣàánú mi, ìwọ̀n òpè méjì lọ́wọ́ mi, ọmọ yẹn gbọ́dọ̀ pọ̀ yóò ní ọmọ jọ mi o. Ta ni wọ́n jẹ́ mi eléyìí? Ta ló jẹ́rìí eléyìí fún mi? Nǹkan jẹlẹ̀ lórí eléyìí o.
Wúyewúye yewúye gèdè, àwa la mi lolo, àwa la mi lolo, àwa la mi lẹ̀lẹ̀. Àjànà ó rọ̀ o, onílòrò ó kìje bàbá bo bàbá, bàbá bo bàbá. Ewé ọ̀pọ̀tọ́ jẹ́wé òrombó tiwa ní ó borí ìwà ẹ̀pọ̀jù ayé pé ó ẹ dáràn lù yìí. Àṣìpa. Arówólò.
Àwòrò ògún. Bó o ní.
Àmọ́ ṣoògùn ṣoògùn márùgbó rẹ̀ inú ìgbẹ́rẹ́ èjó.
Èwo ló wá ń rí ṣe ń bẹ̀ wọ́n?
Mo ń lọ̀dá mi ni.
Ìgbẹ́ ọdẹ yá kọ́hún.
Wọ́n kàn tí ẹ fẹ́ lọ pàkúté mi ni.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí. Ọ̀rọ̀ kan ní ó ta ń lólobó, ó sì ṣe mí ń dì láti wá rí ẹ.
Ìyá wọlé àbí?
Kò gba wíwọlé. Wọ́n sì ní iye kan alábàáwọn ojú méjì báyìí náà lọ.
Bẹ́ẹ̀ ni, yẹn ní bòrè àti díẹ̀.
Ojú àwọn aráàlú ò sì fọ́. Wọ́n mọ bí èmi rẹ̀ ṣe jọ wà. Kọ́lọ́hún má yà wá. Àwọn tó nílẹ̀ kí wọ́n má pín in. Àṣìpa ń gbọ́ èyí ṣe yàtọ̀ sí pé bóyá etí mi kún, èmi gan mo fi mí fúnlẹ̀, mo rí ohun tí ń ṣẹlẹ̀ ńlùú. Kí ló dé tó o kọ̀yìn sílùú? Ńgbà kínní òun bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, mo ní mo gbọ́ ni n ò tí ì gbà. Èmi náà wá mẹ́sẹ̀ lẹ́sẹ̀, mo dá ààfin bí ẹ̀ẹ̀mẹ́ta. Mo sá ṣàkíyèsí pé n ò bá wọn bẹ̀. Mo sì mọ̀ pé ọ̀ ìwọ́n láàfin. Kí wàá ló dé tó fi kọ̀yìn sílùú tó o fẹ́ bá wọn ṣe mọ́? Ṣé ò sí?
Arówólò, ìlú yàn mí jẹ. Ìlú pé bíríkótó, wọ́n pé bíríkótó, wọ́n fẹ̀tọ́ mi dùn mí. Mo sì mọ̀ pé wékéwé ìbápin dùgbà ń padà gba ẹ̀tọ́ mi lọ́wọ́ wọn. Láti bí ọdún 4 sẹ́yìn, látòrí ọba Mọ́roro, ọba Ìjìgbà Lẹ̀kẹ̀, ọba Àdìgúnléndé tí odò máa sá wálé kó tó wá kan ọba Adédìran. Ìdílé ọba ní ń gbégbá omi ni wọ́n ti mú mi dán omi.
Ìyẹn ẹni tí ó lọ rèé gbégbá lọ́dọ̀ Olúwẹ̀rí.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ máa ń ṣe lọ́dọọdún.
Bẹ́ẹ̀ni.
Tí ó jáde wá ní ìdílé kan.
Ìdílé kan.
Ẹ kí ló ṣẹlẹ̀ sí yẹn?
Àdìgún pòdù ọ̀yà, ó tà fún níyàn oríta. Ajá Àdìgún pòtù ọ̀yà, ó jẹ́ dídájú ògbélajì wálé. Àdìgún lájà àwọn ìṣàjáre. Ṣé wọ́n lájà ò gbọ́dọ̀ jẹ́ṣẹ́ ọwọ́ ẹ̀ ni? Ẹ̀tọ́ mi wọ́n fi dùn mí. Èmi ló kàn, ìdílé Àṣepa ló kàn. Arówólò, wọ́n gba ẹ̀tọ́ mi lọ́wọ́ ìlú.
Ọ̀dà Àṣepa, bọ́rọ̀ tí a rí, ọba ló lo agbára tó fi gba ọmọ oyè tọdún yìí ni àbí bó ló ti jẹ́?
Àwọn agbára náà láàpẹ torí wọ́n ní wọ́n dáfà wúrúju kan báyìí. Ifá wọn ló mú ojú ifá ò sì fọ́ látọdún 4 kó mọ mẹ́nìkan náà. Ifá gan mọ̀ pé ìdílé mi ló kàn.
Àṣepa, Bó bá jẹ́ ohun tó rò kalẹ̀ yìí ni, kábíyèsí ò lẹ́bi, ọba ò lẹ́bi.
Mò ń gbọ́.
Mo ebo onífá ló sọ̀rọ̀, wọ́n dífá, ifá sì sọ̀rọ̀. Ó sì fẹ́ rántí o, látijọ́ aláyé ti dáyé, ifá náà wọ́n fi ń béèrè ọ̀rọ̀ o, tí ò sì sí àríyànjiyàn, tí ò sí rògbòdìyàn lórí ẹ̀. Kò ní í wù mí kó jẹ́ lákòókò ìní yóò wá fa rògbòdìyàn àbí àríyànjiyàn tí yóò wá jẹ́ látọ̀dọ̀ rẹ̀.
Ọ̀rẹ́
Bí ifá bá ti sọ̀rọ̀, ẹ jẹ́ á gba ohun tí ifá bá wí.
Ọ̀rẹ́ mi, kò sẹ́ni tí ò mọ ibi tóbìnrin ń gbà bímọ kí wọ́n tó ní ó kẹ̀yìn sí ná. Èmi ó gbẹ̀tọ́ mi lọ́wọ́ wọn, wọ́n yàn mí jẹ ni. N tí wọ́n fọ́nù fèrèfèrè fọn bóde láti bí ọdún 4.
Ṣé ìwíkúwìí ní ifá wí?
Ifá yóò mẹ́ni kan ṣo lọ́dún 4.
Nǹkan kan mo fẹ́ o ṣe, mọ́ bínú, mọ́jà, kò sì mẹ̀dọ̀, kò jù báwọn lọ. Kò sí ohun tí sùúrù yanjú tí o, kò jù báwọn lọ.
Ọ̀rẹ́ mi, mo gbọ́ gbogbo ohun tó wí, àmọ́ kó ń di ìdò eré ọmọdé ni nílùú yìí, wọn ó gbà. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọ̀rẹ́ mi tí ń kọ́.
Ẹ alera òun mo wá gbà. Kò ṣeé gbọ́, kò yẹ kétí ẹ̀kẹta ó bá ní gbọ́. Láti bí ìjẹta n bá fẹ́ kọlu obìnrin rẹ̀ ńlẹ̀, bí kinní wọn ó ṣe dẹnu kọlẹ̀ rí tí ó mọ kan mi tó tó.
Kòrò báyìí, ó lórí kòrò báyìí, ó sì ẹ̀mẹ́jọ lóru òní. Èmi mo tó rànjú lẹ̀ títí di ọ̀sán ọ̀la gan, ó sì rànjú.
Nípa ìjà ti bí.
Kò máa sọ̀rọ̀ bí eyín náà, kò máa sí lọ́rọ̀ bí eyín.
Ẹ jẹ́ n pa méjèèjì papọ̀ fún ọ. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Kìrìn lá fún à ń jayé lóko bí àwọn ìjòyè ní.
Àjàdí, tó bá fẹ́ ṣiṣẹ́ kó já ṣiṣẹ́ kó já relé, èwo lórin gan.
Tó mọ̀ pé mi ò lè ṣe kí n má kọrin tí bá ti ń ṣiṣẹ́. Orin yẹn ni mo fi máa ń ní agbára.
Èwo ni gan? Ẹ wá o, èmi ti ṣetán, mo ti fi máa lọlé o. Ṣé èmi ṣetán? Ká máa lọ.
Jájọ máa relé, mo ti ṣetán.
Àjàgbé.
Jájọ máa relé.
Àdìsá, Àjàgbé, Àdìsá, ẹ dúró dè mí kẹjọ máa lọ.
Ìlú ò fara rọ mọ́.
Àjàgbé.
Ohun burúkú ń já lura wọn.
Àdìsá.
Ohun burúkú ń já lura wọn. Ìlú gọ́gọ́ dojúrú ni o.
Adé. Mo gbé o.
Kílẹ̀ yìí ẹgbà ni. Àjálù yìí pọ̀ jù, kí ló dé? Àrélù yìí pọ̀ jù, ó ti jẹ́.
Kí ló dé?
Ajá oroko ni wọ́n tẹ̀sán fún mi pé wọ́n lọ sábúlé, wọ́n yẹ ṣubú bọ́ ṣe kú nìyẹn o.
Kò jù báà náà lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ bàbá.
Ni wọ́n bá kú.
Wọ́n bá kú o.
Kábíyèsí Elédùmarè, irú kí la wá kan lù yìí? Àwọn ọmọ tó yẹ kó ṣẹ̀yìn dè wá tá a bá kú tán, gbogbo wọn wá ń kú lójú wa. Èyí mà ga o. Ẹ̀yin wò mí, ó yá, má lọ bàbá ìyá rẹ lóko. Ẹni mo ti padà, mo fẹ́ lọ rí kábíyèsí kí wọn náà ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún mọ́ lọ. Ó yá, gbéra lẹ̀, ẹ jẹ́ ká lọ. Àwọn eléyìí náà tó ti kú, wọ́n tó ti gbé lọ́wọ́.
Balógun, ẹ kú ìlú.
Àwa nù, àwa nù.
Ẹ pẹ́, ẹ sì ní dàgbà òṣì.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Balógun, ẹ wọ́n ní ajá ò ní ṣaláìrí kó mọ́ gbó. Bájá bá bẹ̀rẹ̀ sí í gbó, ó ti rí nǹkan nù. Gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ ńlùú yìí, ẹ̀yin ọ̀tọ̀kùlú àti ẹ̀yin olóyè tẹ́jáwòrò ṣàṣà, kí lẹ rò pé ẹ lè rí ṣe sí tí gbogbo rẹ̀ ó fi dẹ́rọ̀?
Yóò dáa fún ọ. Nínú ìlú yìí, a mà sùn bẹ́ẹ̀ láwo, bá ń ti ń lọ ọ̀tún bẹ́ẹ̀ là ń lọ òsì. Àwa sáré kiri pé kí gbogbo ìlú lè rójú, kọ́nà ó lè ráàyè, kí tọmọdé tàgbà ká máa gbé nígbésí ayé ìrọ̀rùn. Gbogbo ìgbésẹ̀ tá à ń gbé nù, gbogbo bá ń tí wá ń sáré kiri yìí o lórí kó lè láṣeyọrí yìí, tá a bá tún wá rí nínú ìlú yìí o, bóyá ọmọdé ni o, àgbà ni o, ìṣobìnrin, ìṣọkùnrin, tó wá ní làákàyè tó tún lè fọ̀nà hàn wá pé bá a bá rìn báyìí o, á rà ṣeyọrí ṣe, á gbóṣùbà fún tàn.
Ẹni bẹ́ẹ̀ bá rẹ́ni tó lè tọ́ yín sọ́nà, ẹni kò ṣe wípé ẹ gbà.
Á gbà, á tún gbóṣùbà fún.
Bàbá Balógun, Balógun, aṣípáńkọ̀, ìhà wo lòún kọ sí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ ńlùú yìí?
Àṣìpa àwòrògùn alẹ́sùwọ́dọ̀ akirijágbó ẹtú.
Bẹ́ẹ̀ ni, aṣípa àwòrògùn.
Àjọ sùn àjọ wó ni. Bá ń bá ń lọ ọ̀tún báyìí, à ń jọ ń lọ ni. Bá a bá padà sósì, àwa àtàsípa ni. Àdúró.
Èmi gbọ́, àmọ́ ṣé bí n bá lè là yín lọ́yẹ̀ kínní kan, ǹjẹ́ ẹ tẹ̀lé?
Á wù á tẹ̀lé.
Balógun, yóò wù mí kí ẹ̀yin àti àwọn àwòrò ṣàṣà nínú olóyè kẹ́ ẹ pe kábíyèsí, kẹ́ ẹ wá ránṣẹ́ pasípa, kẹ́ ẹ kàn déédéé bí léèrè pé àṣìpa kí tiẹ̀ ní tí ń bí ọnú náà.
Àṣìpa ń bínú sílùú.
Kì í ṣe pé ó fẹjọ́ sùn mí o, ṣùgbọ́n mo kàn mọ̀ pé ó ṣeé ṣe kí kinní kan máa bí àṣìpa nú.
Àṣé àṣìpa ní ń bàlú jẹ́.
N ò wí bẹ́ẹ̀, èmi ò pọ́ùn ní bẹ́ńbẹ́ ò, torí kò wí fún mi pọ́ùn lòún bẹ́ńbẹ́, ṣùgbọ́n mo kàn ní kẹ́ ẹ bí léèrè ní bó bá ṣe bíbẹ̀ kẹ́ ẹ bẹ́ẹ̀, bó ṣe kábíyèsí gan kí wọ́n bẹ́ẹ̀ kí wọ́n tù ú.
Àti àwa àti kábíyèsí ká lọ rèé bẹ àṣìpa. Torí pé àṣìpa ní ń dà lóru.
Ẹ káàbọ̀.
Ẹ máa wọlé, máa rọra.
Mo wí bẹ́ẹ̀, ohun tí mo wí ni pé Bó bá ṣe é ṣe ohun tí ń bá ń gbénú rẹ̀ wò yóò ṣàlàyé.
Èmi ọmọ pásípa ní bàlújẹ́.
Àná ò rí bẹ́ẹ̀ balógun.
Àti rójú ọ̀rọ̀.
Ẹ wo bó bá wá di ọjọ́rọ̀ á wà mọ bí èmi àti yín ó ṣe ríra.
Àṣìpa ní bàlújẹ́.
Ọlọ́run ó ṣàánú wa lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
Èmi ọmọ pé bílé ayé ṣe ríre ẹni tá a jọ lọ pé kẹ́ gbogbo ẹ̀ ó lè ṣe dáadáa. Àṣìpa.
Wọ́n ní má fòkò mi dáná. Ọjọ́ kan lèèyàn máa ń kọ́. Àsìkò yìí gangan ni mo mọ̀ pé kò sí ibi, wípé kò sí ọ̀tẹ̀ nínú àwọn ọ̀dọ́.
Bẹ́ẹ̀ni.
Àárín àwọn àgbà, ìyẹn àwọn bàbá tó bí wa gangan gangan táwọn wò gẹ́gẹ́ bí aṣíwájú nínú ìlú yìí, àwọn ní ọba yìí jẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn ni wọ́n fẹ́ pa wá dànù.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ jọ́ tàn wá jẹ mọ́. Ẹ mọ̀ jọ́ tàn wá jẹ mọ́. Àwa tá a ní làákàyè, tá a láǹfààní àti sùn, tá a ronú, àti mọ̀ pé àwọn bàbá bàbá tó wà nínú ìlú yìí, àwọn ni wọ́n fẹ́ pa wá dànù.
Bẹ́ẹ̀ni.
Kò sí tí ó ń jẹ́ olúwẹ̀rí kankan níbì kankan. Kí ló ń pa wá? Kí ló ń pa àwọn ọ̀dọ́ tí ò pa àwọn bàbá bàbá wa tó fi jẹ́ pé àwọn ọ̀dọ́ là ń kú? Kò yé yín, kò yé yín. Wọ́n ń fi wá bọrí ni o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń fi àwọn ọ̀dọ́ bọrí ni o.
Bẹ́ẹ̀ni.
Àjídèwé náà fi wá ṣe o. Ẹ jọ̀ọ́, wọ́n bá wa sọ, wọ́n ní olúwẹ̀rí kan ń gbé nǹkan kan. Olúwẹ̀rí á gbé ìyàwó àfẹ́sọ́nà tèmi. Ẹnì kan ló mọ̀, ìyàwó àfẹ́sọ́nà tèmi lolúwẹ̀rí gbé. Wọ́n sọ bẹ́ẹ̀ lóòótọ́, wọ́n ní ẹnì kan ló mọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo pòwe kan lẹ́ẹ̀kan, wọ́n ní mọ́ fòkó mi dáná.
Ọjọ́ kan lọ́kọ̀ọ́.
Ẹnu ẹnu kọ́ la fi ṣe o. Gbogbo ohun tá a bá ní la gbọ́dọ̀ fi ṣe. Gbogbo ohun tá a bá mọ̀.
Nínú olókùn òòṣà tí ń rọ tútù mímímí.
Balógun, àfi ká lọ́ọ́ fi ọ̀rọ̀ ìtó kábíyèsí létí o. N tójú wa rí, àfi ká lọ́ọ́ sọ.
Ẹ tètè lọ fi tó kábíyèsí létí, eléyìí ti pọ̀ jù, òkú lọ́tún òkú lọ́sì, ó ti sú wa.
Ẹni sùúrù.
Ẹ tètè.
Ọ̀dà àbá.
Ó ti ṣe nínú ọ̀sán yẹn. Èyí ò tó fò, èyí ò tó fò, gbogbo nǹkan dẹ̀ ń bàjẹ́. Bọ́mọdé ṣe ń kú làgbà ń kú, bóbìnrin ṣe ń kú lọkùnrin ń kú, ẹ̀dẹ̀ lajú sílẹ̀ nílùú yẹn ń wò. Ẹ fi tó kábíyèsí létí o, bí bẹ́ẹ̀ kọ́.
Sùúrù náà la ṣe, àbí.
Ọ̀dà kálukú wálé.
Ẹ ṣe sùúrù.
Ká ṣe sùúrù lọ́tún, ká ṣe sùúrù lósì. Gbogbo àwọn àjálù táwa fojú ara wa rí níbí yìí lónìí, Elédùà ò ní jẹ́ arírú eléyìí mọ́. Ẹ jẹ́ ká wá fọwọ́ wọ́nú, ẹ jẹ́ ṣe sùúrù o, ká tiẹ̀ kọ́kọ́ palẹ̀ wọn mọ́ ná, ẹ palẹ̀ wọn mọ́. Ìlú yìí ò ní bàjẹ́ pẹ̀lú àṣẹ ìlú. A sọ fún kábíyèsí gbogbo tá a fojú ara wa rí. Ṣé ti gbọ́? A máa wá ìyànjú tó nítumọ̀ sí. A wá ìyànjú sí.
Ẹ wò, ohun tí ò kún obìnrin lójú oníkun nínú o.
Bẹ́ẹ̀ni.
Aṣípa ti kiri èlùbọ́ àbòsí làríjà o. Aṣípa ò fẹsẹ̀ kọ́ mọ́ o, ẹnu ló fi ń kọ báyìí o.
Ṣé àwò ó ti ń pàdé àpòpọ̀ pẹ̀lú òun ọ̀bàyéjẹ́ wípé àsìkò ọba Adédìran wa tó ń tùbà tó ń tùṣẹ, àwọn máa máa túlù mọ́ lórí ni, àwọn máa máa fọ́ọ̀lù mọ́ lórí ni, èèyàn burúkú gbà làṣìpa.
Ṣáṣípa tó pẹ̀lú ọtí ń bàlú ìjẹ́ ni.
Wọ́n dídùn ọmọdé ní fi ṣe. Ẹ gbọ́, àwọn alálẹ̀ ilẹ̀ yìí gan-an wọ́n mọ̀ wípé àṣìpa òun ní ọ̀tẹ̀ tí gbénú èèyàn tí wọ́n fi pèèyàn lọ́lọ́tẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ gbọ́, àwọn èèyàn tẹ́ ẹ rí tí ń kú ní méní méjì ń láàrin ìlú ń. Àṣìpa mọ̀ ń pẹ́ ẹ̀yin lọ́jọ́ lójú kọjú èmi lójú o. Ẹ wá gbọ́n tèmi tiẹ̀ torí rẹ̀ pèpàdé ni pé ẹ ṣé àwa ọ̀dọ́ á wà lájúlẹ̀ tàlùbọ́ sì mọ kó wọ̀ ni.
Ṣé bọ́bá dé bójú nǹkan? Ó dé bójú. Bọ́bá ti dé bá lóyún kan.
Ó dé bá lóyún. Kí la wà ṣe?
Olórí.
Ẹ̀kọ́ ti fojú múmu hàn. Aṣípa sì ti gbómi ìjà kaná báyìí.
Ó ti dandan káwọ̀ ọ̀dọ́ káwá fọwọ́ bàbá yìí.
Òun nu. Gidigbo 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 gidigbo.
Aráyé ẹ má ṣe kà ó, torí pé ìkà kì í gbé ni. Ohun àfànáṣe kì í gbé kẹmọ́, àṣepamọ́ ni o.
Gbogbo ẹ̀yin apàkúrọ̀ lójúgun ẹ̀san akédandan. Torí ọlá, torí ipò, torí owó, torí ọrọ̀, ayé ń kánjú.
Ohun olórí ọ̀dọ́ kọ́ mò ń gbọ́.
Èmi náà ni ẹyẹ méjèèjì àṣà.
Ọ̀rẹ́ mi.
Bàbá o.
O tẹpọ̀ méjèèjì bọ́ sáà bèbè.
Bàbá o.
Bèbè ń fa ẹlẹ́pọ̀ ń fa owó ẹlẹ́pọ̀ lẹ́pọ̀ jámọ́.
Bàbá olóyè.
Mo mọ̀ rí ọ.
Èmi nìkan kọ́ mọ wá.
Olórí ọ̀dọ́ ẹ wà ní
Àpọ̀.
Bẹ́ẹ̀ ni apọ̀ o, apọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni apọ̀.
Ẹ bọ́ ta bàbá.
Àdìgún kọ́ mò ń wò.
Bẹ́ẹ̀ ni Àdìgún bẹ́ẹ̀ ń bí.
Ọmọ ọ̀rẹ́ mi kọ́ yìí ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo bí bàbá, bí ọmọ ẹ̀gbọ́n yín àtọmọ àbúrò yín bí bá ń bẹnu wa, àjọ débi ni.
Bẹ́ẹ̀ni. Ẹ fẹ́ bá kábíyèsí jà, ẹ̀yin ọ̀dọ́, ẹ má mọ̀ fọ́ọ̀lù mọ́ba lórí.
Ẹ wo bí afẹ́fẹ́ ti fẹ́ àti nídìí adìẹ, ẹ̀yin ṣe bí ẹ ṣe bí pé ẹ̀yin fẹ́ràn kábíyèsí, àwọn ọba kábíyèsí jà, àwa máa wọn táwa ń bá jà.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbọ́, ẹ wo bí àwọn abọ́ba, àwọn arọ́bàfín gangan bàbá, àwọn arọ́bàfín gangan làwa ń bá jà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọ̀dọ́ mi mọ́. Bẹ́ẹ̀ni. Ẹ wá gbọ́, ẹ̀yin gangan la wá gbé, kẹ́ ẹ wá bójú wẹ̀yìn, kẹ́ ẹ wo léyìn dáadáa. Bẹ́ẹ̀ ti bójú wẹ̀yìn ń àrímọlẹ́rí wọn o.
Ewúrẹ́ ìṣílẹ̀ wà nà èmi kọ́.
Ẹjọ́ yín kọ́, ẹ sì ríra yín bí olóyè àbí.
Ẹ ọlẹ́ni tó yẹ kí ó jẹ oyè láàrin ìlú wa.
Ẹgbẹ́ lẹ́jọ́ rẹ̀. Ẹdun náà nǹkan ń ṣe yín. Ẹ wá gbọ́, ẹ gbọ́, mo ti ní àwọn bí dáadáa o, ìwọ àti wọ ẹ ṣe kí ni? Ẹgbẹ́.
Gbé mi.
Àti lọ nílẹ̀ yíyẹgẹ lọ́rùn o.
Padà wọlé mọ́.
Ọwọ́ kò ní bàjẹ́ gé lápá.
Àti lọ nílẹ̀ yíyẹgẹ lọ́rùn o.
Ọwọ́ kò ní bàjẹ́ gé lápá.
Àti lọ nílẹ̀ yíyẹgẹ lọ́rùn o.
Ọwọ́ kò ní bàjẹ́ gé lápá.
Àti lọ nílẹ̀ yíyẹgẹ lọ́rùn o.
Ọwọ́ kò ní bàjẹ́ gé.
Àti lọ nílẹ̀ yíyẹgẹ lọ́rùn o.
Ọwọ́ tó ní bàjẹ́ gé lápá.
Àti lọ nílẹ̀ yíyẹgẹ lọ́rùn o.
Ọwọ́ tó ní bàjẹ́ gé lápá.
Àti lọ nílẹ̀ yíyẹgẹ lẹ́sẹ̀ o.
Ọwọ́ tó ní bàjẹ́ gé lápá.
Àti lọ nílẹ̀ yíyẹgẹ lọ́rùn o.
Ọwọ́ tó ní bàjẹ́ gé lápá.
Àti lọ nílẹ̀ yíyẹgẹ lọ́rùn o.
Ọwọ́ tó ní bàjẹ́ gé lápá.
Àti lọ nílẹ̀ yíyẹgẹ lọ́rùn o.
Ọwọ́ tó ní bàjẹ́ gé lápá.
Àṣìpa àwòrògùn alẹ́sùwọ̀dọ̀ ìlú ti fẹ̀sùn kàn án, wọ́n ní òun ṣépè fún ìlú yìí. A ti wá rí i pé gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ lọ́tùn lósì nínú ìlú yìí, ìwọ gangan ni.
Kò ṣe lẹ́yìn rẹ̀.
Yóò má sọ̀rọ̀.
Èmi ò pààyàn nílùú.
Ń parọ́.
N sì lè dá èèyàn pa. Àmọ́ òótọ́ ni mò ń ṣépè, ọ̀nà tí mo mọ̀ ni mo gbà ń béèrè ẹ̀tọ́ mi lọ́wọ́ ọba lọ́nà tó yé mi. Nítòótọ́ ni mo ṣépè wípé bákan bákan ni ó sì rí fọba, torí pé ọba yàn mí jẹ. Ìdílé àṣìpa ló kàn láti yan wọn ọmọge omi kalẹ̀ lọ́dún ní àwọn ìlú sùpàǹpá, wọ́n dábàá wúrúju, wọ́n yàn mí jẹ. Ní ń bí mi nínú tí mo fi ń fọba rí. Bó bá wá jẹ́ wípé ikú ni ẹ̀san èpè nílùú Débòǹrè, ẹ pa mí, tọba làṣẹ.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí, ṣé ká yanjú ẹ̀?
Ẹ pa, ẹ pa, ẹ pa.
Ẹ bẹ́ lórí sọnù. Ẹ pa.
Ẹ bẹ́ orí ẹ̀. Ó ṣe yọ ọ́nù.
Àìdá.
Ó ṣe yọ ọ́nù.
Abẹ́ni lórí o! Abẹ́ni lórí o! Abẹ́ni lórí o!
Ẹ bẹ́ lórí sọnù.
Tó dáa nìyẹn. Ẹ bẹ́ orí ẹ̀. Ojú rẹ̀ á rí tẹ́nìkan ò rí rí. Wọ́n nìkan mílùú títì. Kí ló dé?
Gbogbo ẹni bá ṣe ń tẹ́nìkan ò ṣe rí.
Ẹ Yìí pọ̀. Wo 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 mọ̀ rẹ, wo mọ̀ rẹ.
Ti tó, ti tó.
Ìyá jẹ mí.
Ọlọ́run jẹ́ kí Yọ mi yóò pẹ̀lẹ́.
Ìyá jẹ mí. Bàbá mi. Èyí bàbá mi mú.
Ṣé bí ibi tó ń kí ìgbẹ́rẹ́ lónìí? Àbí àbáwọn sọ náà àṣà ni mo wúlò. Ṣé bó ṣe máa bẹ́yà sípa náà ní orí ẹ̀.
Ẹgbọ́ kí ló ṣẹlẹ̀? Ẹgbọ́ kí wọ́n kó kí ló ṣẹlẹ̀ gan.
Bá ṣe ń bí ní nìyẹn o. Wọ́n ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílùú pátápátá, wọ́n ní àṣìpa òun ló ń darúgbó ẹ̀rú. Káwí káfọ̀, àwọn aráàlú wọ́n ti má ṣípa lọ sáàfin, wọ́n ti bẹ́ lórí. Wọ́n bẹ́ àṣìpa lórí. Wọ́n ti bẹ́ lórí o.
Àwọn ìlú ibẹ̀ àṣìpa lórí.
Wọ́n bẹ́.
Ọ̀rọ̀.
Ẹkún òṣùwọ̀n lẹ́ ń sun, ìbánikẹ́dùn òṣùwọ̀n lẹ́ ń ṣe, afẹ́fẹ́ ti fẹ́ àti rí fún adìyẹ, ṣé bẹ́ẹ̀ ni àwọn kó pọ̀rọ̀ tó wà lẹ́yìn ni àwọn tó máa pẹ́ níbẹ̀ pọ̀.
Àdàkọ̀ rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀.
Ìlú ò fara rọ mọ́, ohun burúkú ń já lura wọn, ohun burúkú ń já lura wọn, ìlú nǹkan gọ́gọ́ dojúrú ni o, irú kílẹ̀ yìí ẹgbà ni. Àjálù yìí pọ̀ jù, kí ló dé? Àrélù yìí pọ̀ jù, ó ti jẹ́ ìbò sí oró, ìbò sí oró ló gbà ló kan pátápátá.
Bọ́gẹ̀dẹ̀ bá kú yóò fọmọ ẹ̀rọ pọ̀. Ọlọ́mọdé àdára. Ọlọ́mọdé àdára. Yé
Ara kan tí mo sọ fún rè o. Baálé mi, òkúrẹ́ bẹ́ẹ̀lẹ̀ ifá.
Òkúrẹ́.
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 Ara mi.
Kí ló ṣe rí? Ẹ tiẹ̀ láyà.
Ó yẹ ní sọ.
Ọ̀yà ẹ̀kọ́jà.
Ẹ̀sìn mọ́kùnrin ní yẹn ní sọ náà.
Ẹ̀kọ́jà.
Ẹ̀yẹ kọjá náà.
Òkúlẹ̀ wa kàkó. Òkúlẹ̀ kàkó tó bẹ́ẹ̀. Ẹ̀kọ́jà. Ẹ̀dá kọjá.
Yé sáàgbẹ̀gbẹ̀ bẹ́ẹ̀.
Ẹ kọjá.
Gbogbo ẹ̀kọ́ lójúmọ́ alálẹ̀ ìlú ó dọ̀wọ́ yín, ìlú ń pẹ̀dín.
Ẹ láyà rárá. Ẹ kọjá. Ẹ má wẹ̀yìn o. Ẹ kọjá, ẹ má wẹ̀yìn.
Àgbà ìlú òrọ́ kan balẹ̀, irú kílẹ̀ yìí ẹgbà ni. Ìlú ò fara rọ mọ́.
Ẹ ṣòkòtò wàhálà.
Ń bọ́ olówó dà?
Níbo ni òní dà? Èmi ń fìlú yín lẹ̀ ni.
Kí ló dé?
Ṣé wo ò mọ̀ pé ikú tó bá kojú gbẹ ni òwe ló ń pamọ́ ni? Sódìgbà tọmọ bá kú, táyà kú, tẹ́mi náà kú, kí wọ́n kéèyàn parẹ́ máyé lára. Mi ò ní dódìgbà náà o. Abúlé ìyá tèmi ni mo lọ báyìí báyìí báyìí.
Rárá o, wọn ò ṣe bẹ́ẹ̀. Ẹ̀yọ́ ó lé òní bónílé jẹ kó bónílé mu kó wá dọjọ́ kókó yẹrí tẹ̀sán babaláwo ọba àlú yìí ni.
Ẹ ò jẹ́ kí n sọ kankan fún ọ. Bí n bá lọ gẹ́gẹ́ bí alágo ọba, ọba ọ̀yàn alágo mi. Ó mọ̀ pé kò kàn sórí aráàlú ni o, bó ṣe kú ẹlòmíà dúrọ́pọ̀ abẹ́ẹ̀kọ́.
Baálé mi, ẹ jẹ́ ká mọ̀ lọ. Ẹ jẹ́ mọ̀ lọ. Bàbá mi ó yá. Ẹ jẹ́ mọ̀ lọ.
Àjálù yìí pọ̀ jù, kí ló dé? Àrélù yìí pọ̀ jù, ó ti jẹ́ ìbò sí oró, ìbò sí oró ló gbàlú kan pátápátá.
Ọba Adédìran, wọ́n náà wá gbé ohun ẹ̀gbin tó gbé tìmí létí odò ọkọ̀ olóòní wá gbé. Bó bá wá kọ̀ jálẹ̀ tó bá wá gbé, èmi ò ní dá Adédoyin padà sílùú ìmọ̀ o. Ìlú ò ní rójú, bẹ́ẹ̀ ni kò ní ráyè. Ohun burúkú ó máa já lu ohun burúkú, bẹ́ẹ̀ ni ohun burúkú yóò sì máa já lu ohun burúkú. Bẹ́ẹ̀ ni mo wí.
Ẹ jẹ́ wọn ò mú padà sáàfin fi èdè lóòótọ́. Ìlú aláwọ̀ rèé.
Àjíkẹ́.
Ó ìyá mi.
Ó tí kaṣọ ìtàn.
Ebi ń pọmọ ìmú ní sáré fún lọ́mú ni.
Ó yìí lọ sọ́jà.
Mo ti gbọ́ mi ní pẹ́ ṣe tán ìyá mi.
Má pẹ́ o, jọ.
Ló dé? Àjíkẹ́, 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 kí ló dé? Ará àdúgbò ẹgbẹ́ mi, ará àdúgbò ẹjọ́, ẹ wá bá mi wò, ẹjọ́, ẹjọ́, ará àdúgbò ẹjọ́, kí ni màá sọ fún ẹ tó bá dé? Ẹjọ́, bí wọ́n fọmọ lọ́yọ̀ ni, mo dẹ̀ ní kó káṣọ yìí, ó fọmọ lọ́yọ̀ ni, ẹ ṣàánú mi. Àjíkẹ́, ni màá sọ fún ọkọ ẹ tó bá ti dé, ẹ bá mi wò, ẹ bá mi wò, ẹjọ́.
Ìyá Àlàó, ó ṣe sùúrù ni o.
Mo gbé o, mo gbé o, kí ni màá sọ? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi wò, ẹ jọ̀ọ́ Àjíkẹ́.
Gbogbo ẹni mo fẹ́ lu tà kí dédé kó nínú kí n mọ́mọ́ mi kó nínú ìlú. Ọlọ́run má jẹ́ aṣọ orí burúkú. Ah, ìtò ń ṣẹlẹ̀ nínú ìlú ó ga.
Ìyá olóbì. Ṣé iye tá a jọ sọ o ti gbà bẹ́ẹ̀?
Mo ti gbà.
Ẹ tó bá ti gbà bẹ́ẹ̀ kò burú.
Ẹ ṣàbà mi kó wá ní kí ló dé? Kí ló ṣẹlẹ̀ nínú ìlú yìí tó lè tó báyìí? Ogun wo ló jà tó lè tó yìí? Tọmọdé ṣe ń kú, làgbà ń kú, larúgbó ń kú. Táyà rẹ̀ ọ̀sán pa àgbàlagbà kan, tá a bá máa gbọ́ wá tún ní igi wó léèyàn lóko obì. Kí ló dé? Ṣé nígbà tí n bá kú sílùú onílùú pẹ̀lú ọmọ kékeré tí mo mú lọ́wọ́? Ìbà rìbá kí n bá wọn kúkú àjọkú. Ẹ jẹ́ n tètè gbẹ́rù mi kíá kí n máa lọ. Ẹ kú dúró o. Ẹ rọra o.
Yóò lóbì. Gbogbo tẹ́ ẹ̀ sọ látòórọ̀ la máa ń gbọ́. Kí a ló dé? Ẹ dákun, èmi ló dé tẹ́ ẹ fẹ́ fi ìlú lẹ̀ àbí bó o ní?
Ṣé kò tó bẹ́ẹ̀? Ẹ ṣé kò tó bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí? Ó tó bẹ́ẹ̀, mí ìṣọmọ ìlú yìí. Mi ìdẹ̀rẹ̀ wá kúkọ̀ wọ̀wọ̀. Ẹ jẹ́ n tètè bẹ́sẹ̀ mi sọ̀rọ̀ kíá. Àtòbí tí mò ń tà ní o, àti ẹran tí mò ń sìn, mo ti tú gbogbo ẹ̀ tà ní gbàǹjo gbàǹjo kí n tètè kẹ́rù mi ìfìlú ilẹ̀.
Ngbẹ́ ìbá náà yóò fi ìlú lẹ̀, tí bàbá náà yóò fi ìlú lẹ̀, táwọn náà yóò fi ìlú lẹ̀, ta ló wá kù nílùú? Ìlú ó dáwóró ni.
Tó bá fẹ́ dáwóró kó dáwóró, wọn ò ní Fèmí rúbọ.
Ẹ ìyá olóbì. Ẹ ṣé owó tá a wí? Ọ ti gbà.
Mo ti gbà.
Ya ya ya, má bọ̀.
Ìgbàgbà kí báwọn kú kájọ kú, àyàfi kí n kúrò nílùú.
Yóò lóbì.
Àmì ilé ẹ̀ ṣe su, èmi àtọmọ mi fìlú ilẹ̀ fún yín.
Àdùnní. A máa ń pọ̀rọ̀ yìí lówè ìmọ̀ nàró nù.
Yàrá ẹ wèé mi ò bá wọn wí o. Ṣé gbogbo tó ń ṣẹlẹ̀ ní ìlú yìí, tó ń burúkú ń já lóhun burúkú, tó ń burúkú ń já lóhun burúkú, àfi ká bẹ Elédùà kó ṣàánú wa ní ìlú yìí o.
Elédùà nìkan ló lè ṣàánú wa.
Elédùà ni o.
Yà lọ. Ìyá mi, ẹ má bá wọn dá sí nǹkan sọ. Èpè olórí ní í jà. Igbá oyin tó ń gbé ń jelò tó jómo olórí àgbà ló gbé. Èpè tí olórí Àbíkẹ́ ṣẹ́ òun ní í ṣẹlẹ̀ yìí o.
Ẹ̀ẹ́n, Elédùà, ìyọ́nú Olúwẹ̀rí màlá ń fẹ́ nílùú yìí, ìbínú olókùn màlá rè. Ìyàwó mi, má jẹ́ kí wọ́n gbọ́ pé olórí Àgbékẹ́ ló ṣe pé o, torí pé tìlú bá gbọ́ wọ́n pa wọ́n ni o, torí pé olókun ló ń bínú lọ́wọ́lọ́wọ́ báyìí, olókun ní ń bínú o, olókun ní ń bínú o.
Ìbínú olókun, Olúwẹ̀rí máa bójú. Ìbínú olókun, ṣàwùjọ lánìtẹ́. Ìbínú olókun tó tún tó ìbínú olókun.
Ọ̀sàbí o! Ọ̀sàbí! Ọ̀sàbí o! Bámi mọ̀ sọ ọ́! Ọ̀sàbí! Ọ̀sàbí dábì lọ́wọ́! Bọ́ọ̀lù ṣe ṣẹlẹ̀! Bọ́ọ̀lù ṣe ṣẹlẹ̀?
Ọjọ́ dúró ni, ó kọ́ dàyàmú ni, ó dàyàmú ni.
Ọ̀sàbí dàyàmú.
Màmá,
Ike kan ṣoṣo. Ọkùnrin kan ṣoṣo.
Màmá, màmá, kí ló tiẹ̀ wá ń ṣẹlẹ̀ nílùú yìí lẹ́nujọ́ mẹ́ta tó jẹ́ pé bí gbogbo èèyàn ṣe ń kú leléyìí?
Ọdún kẹfà, ọdún kẹfà, ọdún kẹrẹ. Ọba Adédìran, Ọba Adédìran, mo ní tó bá dórí Olúfimọ́ àáfíìmọ̀ ni ó tó gẹ́, àsìkò ti tó, ó ti dé Olúfimọ́ báyìí, ó tó gẹ́, ó ti tó gẹ́.
Ṣàdúdú ní fi gbọ́rọ̀ bọnu. Àwọ̀dìgbọ́dọ̀ àràbà lọ́gùn gìrìwò. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi o.
Àti gbàgbére Adépèlé lọ́jọ́ kan rẹ o títí ọmọ rẹ Adédoyin yóò fi wálé.
Àjẹ́nì ló sá sẹ́yìn abẹ́rẹ́ ọ̀ṣọ́báwọ̀dì òkè orí òun ìfúnkíní gba nínú ọ̀rọ̀mọdìẹ táwọ̀dì òkè orí ẹ̀ jẹ́.
Kò sí àwọn ẹyẹ, àwọn òrìṣà.
Àwọn òsùn náà làfárá yẹ́rùpẹ̀ kítíkítíkítíkítí.
Bẹ́ẹ̀ ni. Àwọn ní gúnugún ẹyẹ tí ń balẹ̀ tí ń jẹ̀ fún akọni. Ẹ pàmọ́lẹ̀. Ìjàmbá ṣẹlẹ̀, àgbọ̀ntà kan nínú ọmọ awo bá jànà bá fi rìn wòwò wọjà, ojú ti gbogbo màríwo.
Bẹ́ẹ̀ni. Látòní ìlọ o, ìlú yóò tún rọ́jú mọ́. Títí ọba Adédìran ò fi ṣíun tó fi kòkò bò mọ́lẹ̀. Ẹ fi wọ́n làkà làkà làkà. Ẹ gbé wọn sọnù. Ẹ gbomi jẹ́ lójú ọ̀gbẹ̀rì. Ẹ jẹ́ kó mọ rírì ọmọ awo.
Láwọn rí ojì wá.
Pamọ́lẹ̀. Adédìran máa lọ. Adédìran máa lọ. Ìlú ti kọ̀ ọlọ́ba. Ìgbà rẹ̀ ò san wá o. Eku ò ké bí eku. Ẹyẹ ò fọ̀hún ẹyẹ. Adédìran máa lọ. Adédìran máa lọ. Ayé ti kọ̀ ọlọ́ba. Ìgbà rẹ̀ ò san wá o. Eku ò ké bí eku. Ẹyẹ ò fọ̀hún ẹyẹ. Adédìran máa lọ. Adédìran máa lọ. Adédìran ọlọ́ba. Adédìran máa lọ.
Wàhálà dé, ìmọ̀ ti wọ̀lú ìwá. Àwọn àgbà obìnrin ìlú mọ̀lúmọ̀ ti kọ̀yìn sọ́ba yìí.
Ẹyẹ ò fọhùn ẹyẹ. Adédìran máa lọ. Ìlú ti kọ̀ ọlọ́ba. Ìgbà rẹ̀ ò san wá o. Eku ò ké bí eku. Ẹyẹ ò fọhùn ẹyẹ. Adédìran máa lọ. Adédìran máa lọ. Ìlú ti kọ̀ ọlọ́ba. Ìgbà rẹ̀ ò san wá o. Eku ò ké bí eku. Ẹyẹ ò fọhùn ẹyẹ. Adédìran máa lọ. Léwọ̀ ẹjẹ́ òkú o. Àlọ́ wọlé rẹ̀ á lọ fàjọ̀gbọ̀n béwúrẹ́ sí léwọ̀ ẹjẹ́ òkú. Béwúrẹ́ sí léwọ̀ ẹjẹ́ òkú o. Àlọ́ wọlé rẹ̀ á lọ fàjọ̀gbọ̀n béwúrẹ́ sí léwọ̀ ẹjẹ́ òkú.
Ìyá wa, ẹ ṣe sùúrù, orí bíbẹ́ wọn lò oògùn orí fífọ́. Gbogbo ariwo tó ń pa yìí, ìjà ìlú yìí ni gbogbo wa ń jà. Ẹ̀rí ẹni sùúrù, gbogbo nǹkan ni ó bọ̀ sí bá a ṣe fẹ́.
Àwa fúnra wa á gbèjà ara wa. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin olóyè, ṣe bí ìlú ìlú gbogbo wa wà nígbà ayé ọba wa tó lọ. Àwọn obìnrin àfojúsunkún ọmọ wa. Ẹ wá wò ó, kí ẹ̀yin ìjọba wa kó tó di ẹ̀yin ìdàwùsá, àwọn obìnrin á gbọ́ nǹkan ṣe sí fún ara wa. Ọba wa ní pọ́nwá lọ́mọ.
Arábìnrin, iye owó yẹn má jẹ́ ká rọrọ̀ mọ́ o, ọ̀rọ̀ kọ́rọ̀ wa o. Tó o bá jẹ́ káwọn aráàlú ìgbọ́, wọ́n lè ṣe nǹkan tí ò dá sí ẹ o, má sọ báà mọ́ o.
Ìrẹ̀lẹ̀ máa ṣì léwọ̀ ẹjọ́ kú o. Tó àwọn wọlé rẹ̀ á lọ fàjọ̀gbọ̀n béwúrẹ́ sí léwọ̀ ẹjẹ́ òkú. Léwọ̀ ẹjẹ́ òkú o. Àlọ́ wọlé rẹ̀ á lọ fàjọ̀gbọ̀n béwúrẹ́ sí léwọ̀ ẹjẹ́ òkú.
Ọmọdé ìfà yóò ti tó.
Béwúrẹ́ sí léwọ̀ ẹjẹ́ òkú o. Àlọ́ wọlé rẹ̀ á lọ fàjọ̀gbọ̀n béwúrẹ́ sí léwọ̀ ẹjẹ́ òkú.
Yóò dáa fún yín. Ó ti tó. Ẹ máa relé. Ẹ dé ọwọ́ yín lẹ̀. Gbogbo wàhálà tẹ́ ẹ gbogbo ẹ̀ láyọjú. Ẹ máa relé yín. Sùúrù ní gbogbo ẹ máa bá dé o. Àtùnú ẹ máa relé, ẹ máa relé. Ẹ máa relé yín. Yóò dáa fún yín, ẹ máa relé, ẹ sá máa relé yín. Yóò dáa fún yín, ẹ máa relé, ẹ máa relé. Ẹ máa relé, ẹ máa relé. Yóò dáa fún yín, ẹ máa relé, ẹ máa relé yín. Ẹ máa relé yín. Yóò
dàbọ̀, ẹ máa relé.
Ẹ máa relé. Ẹ ṣeun o.
Wọ́n ní agídí, wọ́n ní agídí, obìnrin wà.
Nǹkan gọ́gọ́ dojúrú nìyẹn.
Ọjọ́ tá a bá rí gbọ́dọ̀ wọlé.
Àjálù yìí pọ̀ jù, kí ló dé? Àárẹ̀ yìí pọ̀ jù.
Adéọjọ́ ọjọ́.
Ló gbàlú kan pátápátá.
Àwọn ọ̀dọ́ ti wà. Wọ́n ní má fòkò mi dáná. Ọjọ́ kan lèèyàn máa ń kọ́. Àsìkò yìí gangan ni mo mọ̀ pé kò sí ibi, wípé kò sí ọ̀tẹ̀ nínú àwọn ọ̀dọ́.
Bẹ́ẹ̀ni.
Àárín àwọn àgbà, ìyẹn àwọn bàbá tó bí wa gangan gangan, tá à ń wò gẹ́gẹ́ bí aṣíwájú nínú ìlú yìí, àwọn ní ọba yìí jẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn ni wọ́n fẹ́ pa wá dànù.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ jọ ń tàn wá jẹ mọ́. Ẹ mọ̀ jọ ń tàn wá jẹ mọ́. Àwa tá a ní làákàyè, tá a láǹfààní àti sùn, tá a ronú, àti mọ̀ pé àwọn bàbá bàbá tó wà nínú ìlú yìí, àwọn ni wọ́n fẹ́ pa wá dànù.
Bẹ́ẹ̀ni.
Kò sí tí ó ń jẹ́ olúwẹ̀rí kankan níbì kankan. Kí ló ń pa wá? Kí ló ń pa àwọn ọ̀dọ́ tí ò pa àwọn bàbá bàbá wa tó fi jẹ́ pé àwọn ọ̀dọ́ là ń kú? Kò yé yín, kò yé yín. Wọ́n ń fi wá bọrí ni o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń fi àwọn ọ̀dọ́ bọrí ni o.
Bẹ́ẹ̀ni.
Àjídèwé náà fi wá ṣe o. Ẹ jọ̀ọ́, wọ́n wá ń bá wa sọ, wọ́n ní olúwẹ̀rí kan ń gbé nǹkan kan. Olúwẹ̀rí á gbé ìyàwó àfẹ́sọ́nà tèmi. Ẹnì kan ló mọ̀, ìyàwó àfẹ́sọ́nà tèmi lolúwẹ̀rí gbé. Wọ́n sọ bẹ́ẹ̀ lóòótọ́, wọ́n ní ẹnì kan ló mọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo pòwe kan lẹ́ẹ̀kan, wọ́n ní mọ́ fòkó mi dáná.
Ọjọ́ kan lọ́kọ̀ọ́.
Ẹnu ẹnu kọ́ la fi ṣe o. Gbogbo ohun tá a bá ní la gbọ́dọ̀ fi ṣe. Gbogbo ohun tá a bá mọ̀ la gbọ́dọ̀ fi jẹ́ kí wọ́n mọ̀ wípé wọ́n ò lè fi àwa bọrí mọ́. Ṣé ẹ ṣe tán?
A ṣe tán.
Ṣé ẹ ṣe tán?
A ṣe tán.
Ẹ bá wá rò pé àfẹ́sọ́nà àdí ọjọ́ ni wọ́n gbé, kò kàn mí. Hey, olúwẹ̀rí ó gbé yẹ ẹlòmíì o. Bẹ́ẹ̀ ni o, lùkúlùkù ó lu bàbá ẹlòmíì pa. Bá a ṣe ń bá lọ yìí, ṣé a ti ṣe tán?
A ṣe tán. Ọba Adédìran, à ń pè ọ̀rọ̀ ìlú yóò ti nárónú. Gbogbo ọmọ tó yẹ kó gbé wa sí nínú ìlú yìí, gbogbo wọn náà ti kú tán mọ́ wa lójú. Ẹ sì dúró ìwòran, ẹ ò rí nǹkan ṣe sí i.
Ọba Adédìran, ìgbàgbọ́ wa rèé pé àṣìparè ń pa wá nílùú tó ń ṣe ìtòhùn lẹ́ẹ̀sẹ̀yìn àti pàṣípa àṣìpa ti gbòde ọ̀run lọ. Ṣé látòde ọ̀run ra àṣìpa dẹ̀ wá wá sórí ayé yè wá ń pa wá lébi, yìí ń pa wá lẹ́mọ?
Ẹ jẹ́ ká rọrẹ o, kábíyèsí, ó tutù pọ̀.
Ó wá yà mí lẹ́nu, mẹ́ta ló ti kú nídìílé tèmi, kábíyèsí ò ṣe nǹkan kan, ọ̀làjú sílẹ̀ àwọn wòran kéde.
Kábíyèsí, igun ṣe igun pa lórí, àkàlà ṣe ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Tẹ bá ṣe lédùá tí ò bínú, tẹ bá ṣe àwáyé, a ò ní gbà o.
Ẹ wo, ọ̀rọ̀ tèmi ó yàtọ̀ o. Bínú bá ran ọmọ tálíkà, wọn ò ní rọ́jú kó rẹ̀ ru rẹ̀ délé. Ìbáṣepọ̀ ọmọ olówó ni wọ́n fẹ́ràn dídí ha lẹ́nu. Bó bá ṣe pé ikú bá ti pa bíi mẹ́fà nínú ọmọ Adédìran, kò ní ṣe ohun tí ń ṣe yìí. Ẹ wo, ìjà ń bọ̀.
Lẹ́nu rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìjà ń bọ̀.
Sí mi.
Bẹ́ẹ̀ ni.
Níwọ̀n náà. Ẹ wo. Nígbà ayé àwọn bàbá bàbá mi, kò sólóyè kankan tó gbójú gbáyà tó fọwọ́ padà àwọn lójú débi tí ó wọ wọ́n lẹ̀ o. Nígbà ayé mi ọba Adédìran, tá a bá wá lólóyè kólóyè kankan, olóyè rádaràda lórí ìjákujàku kan tó rò pé òun ò fọlá mi wọlé, ẹ wo, yóò kú bí ajá ti ń kó tòun tòun lùgbòrò.
Wò mí kó tún mi wò, àwa ni wọ́n ń fi èpè bá sọ̀rọ̀. Àfi ọjọ́yè àwòdì ò lè gbádìí ẹ. Àkúkú ìjòyè ọ̀sán sẹ́nu mi ọ̀kálù. Ọmọdé ń kú, àgbà ń kú, obìnrin ń kú, ọkùnrin ń kú, awí fún ọ ọ̀sán kankan sí i. Adédìran, ó di ọba 11 tó wọ káà lójú èmi. Mo wá ń fọwọ́ sọ̀yà fún ẹran ni mò ń gbá kèé ṣe egun. Ọwọ́ káà lójú èmi balógun ni. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Wá gbọ́, á fún ẹ ní ọjọ́ 7. Lẹ́yìn ọjọ́ 7 tó o bá wá nǹkan ṣe sí ń tọ́wọ́ lẹ́yìn, gbọ́dọ̀ gbé ọ. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, omi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ni.
Lẹ́nu lẹ́nu yìí. Wọ̀gbìn lẹ́nu.
Omi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Ọba ayé o.
Lẹ́yìn ẹ̀yin sẹ́yìn ìlú àbẹ́mi.
Kété ìka ẹ̀dá ẹ̀yin nìyẹn o, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Aráyé ẹ má ṣe kà ó, torí pé ìkà kì í gbé ni. Ohun àfànáṣe kì í gbé kẹmọ́, àṣepamọ́ ni o. Gbogbo ẹ̀yin apàkúrọ̀ lójúgun ẹ̀san akédandan. Torí ọlá, torí ipò, torí owó, torí ọrọ̀.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ń bọ́lẹ̀ ń lọ tẹ́ ẹ kó kù mọ̀ lọ́wọ́, tẹ́ ẹ kó àdá lọ́wọ́.
Ẹ ṣáwa.
Bàbá rẹ ni.
Àná ni ó pa yín. Ẹ bẹ́ẹ̀ ṣe àwọn náà ni ó pa yín. Tálẹ̀ yín. Ẹ̀yin lẹ̀ ń dàlúwarú àbí? Ọ̀dà.
Bàbá yìí máa múra ogun gan ni.
Ṣe fẹ́ gbọ́ ní wíwò tí à ń wò yín, ní rírí tèmi adé ọjọ́ ń rí yín, ẹ ò tí ì dàgbà tó àwọn àgbààgbà tá à ń wá káàkiri o.
Bẹ́ẹ̀ni.
Làákàyè tẹ́ ẹ ní lórí, wọn ò lérò kó tó láti gbé ọ̀rọ̀ tá a fẹ́ bá àwọn àgbààgbà sọ àbí nǹkan tá a fẹ́ ṣe fún wọn. Ẹ̀yin kọ́ là ń wá o, ẹ̀yin kọ́ là ń wá o, tó ti yé yín ọ̀dọ́ Àdìsá.
Ẹ wọ́n mi máa yẹ fọ́ lẹ́sìn rẹ̀ yẹ fọ́ bẹ́ẹ̀ ni kó ló pẹ́ lẹ́nu yìí yẹ ní ha dákẹ́rù rẹ̀ ẹ wọ́n ní ha ọmọ gbọ́ o tọ́gùn bí kí ó ṣe. Bẹ́ẹ̀ ni dàgbìndàrọ̀ rẹ ọmọ gbà. Ṣé ìrítọ́ rí mi yìí tó ò rí nǹkan funfun? Ṣé ò rí ọ̀sọ́run pé mo kìlọ̀ wọ́ sí ni? Àgbàlagbà ìlú ìlẹ́mi náà mo sì ń pàṣẹ bẹ́ẹ̀ ni.
Àwọn àgbààgbà tó ń ba ayé àwọn ọ̀dọ́ jẹ́ nínú ìlú ìlà ń wá káàkiri. Wọ́n kọ̀, wọn ò jáde láyé, wọ́n ń fi àwọn ọ̀dọ́, wọ́n ń fi wá bọrí. Wọ́n kọ̀, wọn ò kú mọ́, wọ́n ní àwọn ọ̀dọ́ ló kù táwọn mọ̀ pa kiri. Ìdí nìyí tá a fi ń wá wọn káàkiri. Kí wá ní ìṣòro àti ìbànújẹ́ tó dé báyìí? Nítorí pé mi ò rò pé ẹ wà nínú àwọn àgbààgbà náà. Ẹ̀ẹ̀kan ṣo tí mo rò pé mo rí yín rí, tí mo lè rò pé bóyá mo rí yín rí bí n bá tún padà rántí, oníjọ́ tẹ́ ẹ bó lóye ọ̀tún tẹ́ ẹ bá wọn gbápẹ̀rẹ̀ pákí.
Èmi.
Bẹ́ẹ̀ni.
Lọ sí ilé tẹ́ ẹ ṣe bí ẹrú.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní bí ọdún bíi 4 sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ wà lára àwọn àgbààgbà tó ń fi àwọn ọ̀dọ́ bọrí ni?
Bí bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́, kí ló ṣe? Yẹ ẹnu mi. Ẹnu mi.
Ojú aláṣejù tó ń rí òun lójú rẹ ní.
Etí mi.
Gbogbo tó bá wà nù yín tẹ́ ẹ fẹ́ ṣe, ó yẹ jẹ́rẹ̀ jẹ́ ń wò.
Etí mi lọ gbá.
Irọ́.
Èmi Àdìgún Adálẹ́mọ́fọ́gùn, ọ̀ ẹ́ gbádùn mi tó lé ní. Ẹ mọ̀ pọ́kùnrin lẹ́kàn.
Àdìsá bá ṣeré díẹ̀. Ẹ sẹ́yìn pé ni. Ẹ filẹ̀ o, ẹ filẹ̀, kò lè ràn, kò lè ràn, ẹjọ́ pitú, ẹjọ́.
Ilẹ̀ ilẹ̀ ló lọ.
Ṣéṣe ló pè.
Ilẹ̀ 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 ilẹ̀. Gbogbo agídí rẹ̀ náà nù ó tẹ̀ ló.
Ọ̀kọ̀ọ̀kan lẹ́mọ̀ yọ. Ẹyọ kan péré ló gbà, ẹyọ kan péré. Ẹ gba méjì kan.
Ilẹ̀ kù rẹ lọ́nà ọ̀run.
A ṣe bẹ̀rẹ̀ ni.
Ọ̀dọ́ ọ̀dọ́ ìkọ̀sẹ̀ lásán rèé, ẹ̀dá kọjá ẹja lọ. Àpẹẹrẹ.
Kú ọlọ́lọ́.
Ọba Adédìran. Ọmọ yẹlé ti kunkun ẹ̀dá o. Mo wí fún olóòní gbọ́, mo wí fún olóòní gbà. Mo yọ sí ọ lójú àlà. Oníbẹ̀ẹ̀kọ́ torí rẹ̀ mo ṣe tún wá yọ sí ọ ní gbangba. Kó o bá mọ̀ lọ́rọ̀. Ọba Adédìran, mo lẹ́nu ọ̀nà tó gbé tìbí kan wá gbé nǹkan rẹ. Ṣé wàhálà bẹ́ẹ̀ ni? Ọba Adédìran, ó tó ń wá nídìí akọṣu, ó kàn nídìí ewùrà o. Wá gbẹ̀rù rẹ kúrò lọ́dọ̀ mi. Lálẹ́ ìgbẹ́rù rẹ kúrò lọ́dọ̀ mi, wàhálà ló ń wá. Nítorí pé òsì tí mo ti bẹ nídìí rẹ ni o. Bọ́ bá kọ̀ tó o bá wá gbé. Wò ó, láti òní lọ mo ti ń ka ọjọ́ fún ọ. Ẹ̀mí rẹ lọ sí o. Ẹ̀mí rẹ lọ sí o.
Kúdóró.
Àbíyèsí ọba Adédìran.
Ó yà ọ́ lẹ́nu.
Yà lẹ́nu.
Wọ́n dàbí ọgbọ́n ni. Mo yọ kẹ́lẹ́kẹ́lẹ́ kúrò láàfin ni. Òun ni mo ṣe wà bí mo ṣe wà yìí. Torí pé ògiri létí èèyàn ní jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí omi má sì lọ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu mi dàbí ọgbọ́n bẹ́ẹ̀. Wo ẹ̀wọ̀n mi ràn ni. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí kò yé mi mọ́. Tí gbogbo rẹ̀ ń dàrú lọ́tún lósì kò yé mi mọ́, ẹ̀sìn ń wò mí. Ìyẹ̀mújá ti ń yọ sí mi.
Èyí odò.
Ìhàlẹ̀ mọ́ mi ní òun pa mí, òun pa mí, kí wọ́n lọ gbé ohun tí wọ́n ta gbé sétí dò, kí wọ́n lọ gbé ohun tá a gbé sétí dò. Ẹ sì ń wò mí ràn, ẹ dákẹ́, ṣé ẹ mọ̀ wò mí ni.
Èyí ti jẹ́, mo sì ṣe tuntun yìí láṣẹ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá rárá. Tó bá ti wá dọ̀rọ̀ Olúwẹ̀rí àbí èsì àbí.
Àbí kí ni?
Kábíyèsí.
Kẹ́sì kí ni? Kí o sì mọ ohun tí ó tẹ̀yìn rẹ̀ yọ. Òun ló kúrò mí. Ọba ni mo sì bá lórí ohun gbogbo. Ẹ wo ọ̀yẹ̀kú Ìwòrì làwọn tí wọ́n dá fún mi o. Egungun kan sì gbọdọ̀ síwọ́ lu babaláwo.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Níwọ̀.
Kábíyèsí. Bá gbà láàfún gbogbo ohun tá a bá ṣe tá a fi dẹ́rọ̀ ohun gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ẹ dá mi dá, torí pé ó dá mi lójú yéké pé mo ṣètùtù yìí láṣẹ pé ní ti yẹyẹ odò á wà nǹkan ṣe sí náà ni. Mo wà lẹ́yìn yìí bíi ké bàbá Adédìran, mo wà lẹ́yìn rẹ bíi ké.
Ó sì dá ọ lójú.
Ó dá lójú.
Kúrò ló dá ọ lójú.
Ó dá lójú.
Ọ̀dà.
Ó dá wọnú. Ó dìmúlẹ̀.
Kúrò.
Ó dá lójú.
Ó dá ọ lójú.
Ó dá lójú.
Elétẹ̀rọ tipá tí túláàsì kí wọ́n ráyè ṣe ni ohun ọwọ́ wọn ò tó ni wọ́n ń fi bọ̀.
Àwọdélé.
Yèyé o.
Bá mi wí fún ọba Adédìran ní kó wá gbé ohun ẹ̀gbin tó gbé tìmí létí odò nítorí pé ara ń ni mí. Láì jẹ́ bẹ́ẹ̀, ohun burúkú ọmọ ṣubú lọ burúkú, bẹ́ẹ̀ ni ohun burúkú yóò sì mọ ṣubú lọ burúkú. Wí fún kó wá gbé o, tètè wí fún ọ.
Aráyé ẹ má ṣe kà ó, torí pé ìkà kì í gbé ni. Ohun àfànáṣe kì í gbé kẹmọ́, àṣepamọ́ ni gbogbo ẹ̀yin.
Wà lára òrùlé.
Mo lálàá, mo rólúwẹ̀rí.
Orí. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀mi náà ti rí inú.
Kódà kò ṣe kò yá, bẹ́ẹ̀mi náà ṣe fojú kà gan-an.
Ẹ dúró, ọ wá túmọ̀ sí pé àlá kan náà ń gbogbo wa lá.
Bẹ́ẹ̀ni.
Ẹ dúró, tèmi wá yàtọ̀. Olúwẹ̀rí bá mi sọ̀rọ̀. Olúwẹ̀rí nígbà mélòó nìyẹn fi kú ṣe báyìí ráyé sàárẹ̀ ni. Olúwẹ̀rí lòun ó pa gbogbo wa pátá. Kódà Olúwo lòun ó kọ́kọ́ pa.
Ewu òrìṣà kò bá wọn wá ní mí, kò bá wọn wá mi ò sì ní bá wọn lọ.
Ẹ̀yin awo, ẹ jẹ́ ká fojú inú wo ó. Lérò ọkàn tèmi, ó dàbẹ́ ni pé ohun kọ̀ọ̀kan kan ń bẹ láàrin ọba wa àti Olúwẹ̀rí.
Ògbó àtọ ẹ̀gbó ẹ̀dán ògbó aláwòrè.
Bẹ́ẹ̀ni, ẹ̀hún kọ̀ọ̀kan. Ajagun náà òòṣà.
Ayé máa ń jẹ́ ń gbèjègbèjọ.
Ibo ló ti rólúwẹ̀rí?
Etí odò náà mo ti rí Olúwa Àsákùyọlá.
Etí odò. Awo, ibo ni wọ́n ti rólúwẹ̀rí?
Ní pọ̀rọ̀pọ̀rọ̀ odò mo ti fojú ko Olúwẹ̀rí.
Ẹ wo lójú àlá tèmi o, Olúwẹ̀rí ní ohun ẹ̀gbin tí ọba wa gbé sọ́dọ̀ tòun ká wá gbé.
Èyí tó túmọ̀ sí wípé ihun ẹ̀gbin tá à ń wí etí odò ní bẹ. Ẹ̀yin ọmọ kó ayé.
Ọmọ ọlọ́jọ́.
Ìjọ àbárí.
Níbí wọlé.
Níbí ń wọlé.
Kọ́
Òòṣà ọdúnmẹ́sì o, òòṣà ọdúnmẹ́sì o, òòṣà ọdúnmẹ́sì o, mo ti bọ egungun ayé, mo ti fáwọn ọ̀yá mi ọ̀ṣàrìmọ̀fìà ní tiwọn, mo wá wá síwájú wọ òòṣà ọdúnmẹ́sì. Àrínúròde ni ọ, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí, mo fẹ́ kọ́ ọ wá fi yé mi kedere. Awo, àwo ń jẹ́, awo, àwo ń jẹ́, awo, àwo ń jẹ́ gbèjègbèjọ. Mo fẹ́ kó o fọkàn balẹ̀, ẹ ti rán wa ṣẹ̀, a ó sì jẹ́ ju bí ẹ ṣe rán wa lọ. Láìpẹ́ láì jìnnà, gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí á pọ̀ mọ́lẹ̀ sí, yóò wá yé yín kedere.
Òdúmẹ̀sì káre káre.
Òtẹ́ omi alẹ́ fẹ́, omi alẹ́ fẹ́, àjọmọ̀bẹ òwọ́pọ̀ o, èmi bùbọ́jú mo tún bùbọ́sẹ̀ o, èmi bùbọ́sẹ̀, mo ní gbogbo ara lèmi wẹ̀ o, mo ní mo sákábà, mo rìn kábà, mo fi èkì àkàbà yẹn mi ti jẹ dáàdì, ohun tó ṣe ń bí òye mi mọ́, bójú bá mọ́ òye lọ pérégedé ẹjọ́ yé mi.
Awo, awo. Ẹ fọkànbalẹ̀, gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí a ó tọ̀ mọ́lẹ̀ sí, yóò sì yé kedere.
Yóò dáa fún ọ.
Ẹ dákun, ẹ dákun, Ẹ̀yin ọ̀dọ́ ìlú, ẹ dákun, mo fò Oòduà bẹ̀yín, mo fi Elédùà bẹ̀yín. A mọ̀ pé gbogbo àjálù tí ń ṣẹlẹ̀ nù ìlú ní bí yín nú. Ṣe é sì rí Olúwẹ̀rí tó gbọ́mọ lọ? Mò ń fi ń dá yín lójú pé tó bá dijọ́ 14 òní, yóò gbé padà.
Bàbá, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ó yẹ tún sọ lẹ́ẹ̀kan sí.
Bẹ́ẹ̀ni. Ẹran ni mò ń fọwọ́ sọ, kìí ṣe egun. Tó bá di ní ọjọ́ 14 òní, ọmọ tí Olúwẹ̀rí gbé lọ yóò gbé padà. Bó bá di ọjọ́ 14 tí ó bá gbé padà, tó bá dòórọ̀ ọjọ́ 15, èmi ni ẹ̀kọ́ wá pa.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bá pa mí tán, kẹ́ ẹ máa wá pa àwọn olóyè tó kù níkọ̀ọ̀kan. Àjẹpá àfi àjòyè àwòdì.
Bàbá.
Àjẹpá àfi àjòyè àwòdì, a lè gbádìí ẹnu.
Àdìsá, Àkànmú, ètò bá ní làákàyè nù yín, ó yẹ kẹ́ ẹ mọ̀ pàgbà tó ní làákàyè nù yín.
Bẹ́ẹ̀ni.
Wọn ò pé méjì, ó nìkan ni. Tẹ́ ẹ bá tún nawọ́ sókè, wọ́n fi àdá, wọ́n fi bẹ́kùn yín dànù. Fúnra ara yín lẹ sọ. Ọjọ́ 14 òní lẹ pé. Tó bá di àárọ̀ ọjọ́ 15, àwọn ọ̀dọ́ ìlú yìí á tó ìpele 10 irú eléyìí tá a wá yìí. À ń bọ̀ wá jà yín lógun, à ń bọ̀ wá gba ẹ̀mí yín pátápátá. Iyún tẹ́ ẹ̀ bá ṣe ohun tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ ṣe.
Ẹran ni mò ń fọwọ́ sọ, kì í ṣe egun. Tó mi ò bá gbé padà wá níjọ́ 14 sẹ́, tó bá yẹ di òwúrọ̀ kùtù ọjọ́ 15, èmi ni ẹ̀kọ́ wa mú. Bẹ́ẹ̀ bá pa mí tán, kẹ́ ẹ wá máa mọ́ ohun tó kù ní kọ̀ọ̀kan.
Mo fi dá yín lójú pé wọ́n bẹ̀rẹ̀ látòrí yín.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọ̀dọ́.
Kẹ́ni.
Ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Ṣé wọ́n ló gbé pamọ́ ni?
Èmi kọ́ mo gbé pamọ́.
Èmi ò ń ṣàdéhùn tẹ́mi lè
A jẹ́ pé tèmi bá ń ṣèpàdé pé kó dáa kó yanjú, ẹ̀yin ẹ má bàjẹ́.
O lè má bèmí ní.
Wọ́n pa gbogbo wa ni.
Olúwẹ̀rí dọmọ padà.
Èmi ò kúkú kan.
Ẹlẹ́ṣin tó láti bá a tàn mọ́lẹ̀ sí gbogbo rògbòdìyàn tí ń bẹ ní ìlú yìí.
Bẹ́ẹ̀ni.
Kí gbogbo ẹ̀ ó lè yé wa pérégedé. Ẹ ṣé o, ewúrẹ́ fi àwọlé aláké, alàgbàṣẹ́rí awakẹ́lẹ́jà, oṣó ní ilé mi bọ̀ wá, ọ̀nà ẹ̀yìn mọ̀tọ̀, ọ̀nà ẹ̀yìn mọ̀tọ̀, yìí tí mo fi dàgbò òwú.
Ẹ̀yin ìlú, ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ẹ má jẹ́ ká máa fúnra wa ní gbódìdí ṣán. Kò sí fún tí ń bẹ́nu ròmẹ́dìyẹ táwòdì ò mọ̀. Bá a bá gbẹ́rù tí ń bẹ létí odò, ìlú á dàrú, gbogbo aráàlú á máa kú lọ ní bẹ̀rẹ̀bẹ̀. Bá a bá sì wá gbẹ́rù tí ń bẹ létí odò, àkùkọ á kọ lẹ́yìn ọmọ ọkùnrin. Ìkan là á mú ọ. Bílùú bá ń dàrú, ọkùn ọba là ń mú ṣètùtù. Àbí àá ti torí ẹ̀mí kan àá pa gbogbo olórun bí. Ẹgbẹ́rún kò létí odò, òfófó ní pẹ̀lú ilẹ̀ dídà ló ń pọ̀ rẹ́, alájọbí ní pààyè kan tó bá ń ṣe bíi ẹgbẹ́rún kúrò létí odò, ṣàkátà pàrà làgbàlagbà sítọ́. Bí ó bá ṣomi kó ṣomi, bí ó bá sì ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Ẹgbẹ́rún kúrò létí odò.
Ká gbẹ́rù tí ń bẹ létí odò kúrò. Aboyún ọ̀rọ̀ ni bàbá sọ.
Ọ̀rọ̀ náà ó jọra wọn.
Ó jọra wọn.
Ó jọra wọn.
Ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá, ìbà bàbá mi àrọ́gbẹ́rí àfúnbíwá rọ̀bí lẹ̀kẹ̀, ọmọ tìgbẹ́mọ̀kun, ọmọ àtàyè sọ̀rọ̀.
Àṣẹ iná iná fi ń jó, àṣẹ òrùn òrùn fi ń ràn, gbogbo ohun tá a ṣe lẹ́nìí ó ti dọ̀rọ̀ àṣẹ o.
Ìlágorí ilẹ̀ dìdì mẹ́kùn irun àwọn tẹ̀tẹ̀rẹ̀ gbọ́n àrẹ rùn máa sọ, ó yá gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ yìí tẹ̀tẹ̀rẹ̀ gbọ́n àrẹ rùn máa sọ. Bí bá jẹ́ bọ́ jọ̀wọ́ gbá, bákàlà bá jẹ́ bọ́ jọ̀wọ́ gbá, kẹ̀yìn sọ́lọ́run kì í fojú kan Olódùmarè.
Ó ṣe wọ̀.
Ó yá òkú ọ̀run. Olúwo.
Ekusu sọmọ ekusu, ekusu sọmọ ekusu, àfọ̀ní sọmọ sẹ́yìn, àpẹẹrẹ sọmọ ẹlẹgbẹrẹ. Ẹ̀là fọrẹrẹ, ẹ̀là jájọ́ ọ̀rọ̀ wọ̀lú, ẹ̀là fòdìgbàdìgbà, ó wà lọ balẹ̀ sí ní ajẹ́bí.
Kábíyèsí, kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti wú.
Kí ló wú?
Wọ́n ti wú ọ́.
Kí ló wú? Ó yá, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Kí ló wú?
Ẹ̀sìn bí rọ́bà lọ lógún ọdún, ìjọ kan ṣoṣo lò títọ́ máa bá.
Ǹjẹ́ o.
Ọmọ ọ̀rẹ́ mi rèé. Èmi bàbá rẹ̀ àjọṣe kékeré ni, àmọ́ bàbá tiẹ̀ ti wá fi ikú ṣàgbà mi. Ọ̀gbọ́n mi, àtìgbà tí bàbá tiẹ̀ ò ti sí mọ́lẹ̀ mi ti ń ṣe bàbá fún un. Jagunjagun ni bó ṣe ń wo kíní yìí o, ó ti jagun fún ìlú o, jagunjagun tó lágbàá gidi ni o. Ọ̀gbọ́n mi, ó ti wá tó àsìkò tí wọn ó jọba, ipò yìí sì tún ti yí sílé wọn. Ká ní bàbá tiẹ̀ ò kú, bàbá rẹ̀ ló yẹ ó wà ńbẹ̀. A sì gbọ́dọ̀ torí pé bóyá adìyẹ kú ká ṣe kínní ká dẹ̀yìn rẹ̀ nù. Ifá wa mú àwọn èèyàn sì fọwọ́ sí i. Àmọ́ ń tẹ̀mí torí rẹ̀ wá bọ́ ọ ní ìsìn, tó o bá wo ọmọ ẹ̀, ọmọ pé màjèsín ni o, màjèsín lélẹ́yìí o. Bí ó sì á pẹ́ nípò bàbá rẹ̀ hùn, tí ó tún wá ní téèyàn ní tí wọ́n fi pè lọ́ba, ọlá gidi, owó gidi, agbára ńlá téèyàn fi mọ̀ pé tọ́ ọba rèé. Ní tí mo torí rẹ̀ wá bọ́ ọ̀nù.
Mo gbọ́ ọyẹ́ ọ̀rẹ́ mi, ṣé pé ó fẹ́ lówó, ó fẹ́ lọ́lá ó fẹ́ lókìkí kárí ayé ó sì fẹ́ pẹ́ lórí oyè.
ní gidi, ní gidi, Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nǹkan kékeré nù, ó ti ṣeé ṣe. Iṣẹ́ Ifá là á ṣe fún, àmọ́ o ẹni là á lò ó.
Ẹni ọ̀rọ̀ rẹ ò yé mi tó.
Abuké òun là á lò.
Abuké ẹran àbí téèyàn?
Èèyàn abẹ̀mí tá a bá wá rábuké, á wà á fín. Iṣẹ́ ti ṣe.
Ẹ ń gbọ́ ọgbọ́n tí wọ́n wí o.
Bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n ní abuké àbí àfín ńlá lè lò tó o bá fẹ́ pẹ́ lórí oyè kánrin kése, tó o bá sì fẹ́ lọ́lá jaburata àbọ̀ fẹ́ pẹ́.
Ṣé tá a bá ti rí abuké tàbí àfín, iṣẹ́ ti ṣe?
Iṣẹ́ ti ṣe. Jagunjagun ni, jagunjagun ni.
Ọ̀wí bẹ́ẹ̀ lọ.
Torí ọlá, torí ipò, torí owó, torí ọrọ̀.
Ó fà lé lọ́wọ́.
Ayé ń kánjú.
Ó fà lé lọ́wọ́.
Ẹ̀dá ò dúró mọ́dé lẹ́dùnmarè tó lè ṣohun gbogbo. Ṣùgbọ́n ẹni tí takùn bọ́lẹ̀, ó máa retí èso.
Ó fẹ́rẹ́ lẹ́nu orí mi gbẹ̀mí tí gbọ́ ti jù ní tẹ́jì rìn ìgbọ́ òní díkítí kóníkàtà kéjì má rí tiẹ̀ ń bẹ̀. Ẹ gẹ́gẹ́ bí mo sọ fún ọ, ibi là á ṣe àdàgbà ètò náà là á fi rọ̀ sí. Ó yá, ọ̀nìṣó nìṣó, wọlé wọlé. Ìgbà gbàdúrà bá mi kọ́ wò mí rẹ̀ èjì kọ́kọ́ ìwò rí. Láwọn oríwọ̀ jì wọ́, láwọn oríwọ̀ jì wọ́wọ́, láwọn oríwọ̀ jì wọ́wọ́. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun tẹ́ gbà lọ́wọ́ mi. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Mo dúpẹ́ o, èyí ayé mo dúpẹ́ o, èyí ayé mo dúpẹ́ o, ẹ ṣeun o. Lórí tí ló ti ń tata rẹ o, adarí kì í dídí ẹ̀ láàbọ̀. Ẹ ó yá, ó yá, ẹ ṣe èyí àgbà, ẹ ṣe èyí ayé, ó yá, ó yá, ó yá, olùsọ, olùsọ. Ẹ ẹyin, ó yá, ẹ wọlé, ẹ lọ rèé gbé. Lówó bá dé, lọ́lá bá dé, ìrọ̀rùn bá dé. Ó yá, ìwọ gbà. Ẹ rí pé ẹ fi lé lórí ni o, Ẹ má gbẹ́lẹ̀ rárá rárá, ẹ ti gbọ́. Ẹ má gbọ́lẹ̀ o, kẹ́ ẹ fi lé lórí mi o.
Bàbá, wọn ṣe, wọn ṣe.
Gbà.
Ẹrù rẹ̀.
Ẹrù ni. Tó bá di láàjì òru, ọ ṣì ọmọ rí rẹ̀, gbogbo ohun tí ń bẹ nínú gbáhùn ọ wàá kó jẹ, ọ jẹ gbogbo rẹ̀.
Ẹ ike ní bẹ́ẹ̀ nù rẹ̀.
Ọ ti jẹ èèyàn nù, ọ sì gbọ́dọ̀ jẹ èèyàn.
Ń wà máa jẹ ké.
Ọ jẹ tán, ọ là gbogbo ohun tó ń bẹ nínú gbáhùn. Lówó bá dé, lọ́lá bá dé, lọ́rọ̀ bá dé, ìfọ̀kànbalẹ̀ ńlá ló bá dé sínú ilé rẹ̀. Àmọ́ o, ìkìlọ̀ pàtàkì rèé o. Ṣé o rí ọ̀kú tí wọ́n ń gbé lọ́hùn tí ilẹ̀ ọgbà lọ́wọ́ wọn tó bá ti gbé dọ́hùn, ọjọ́kọjọ́ tàbí ìgbàkúùgbà tí wọ́n bá fi lè wú òkú ọ̀hún jáde tó rí funfun ọ̀run, omi tọ́ lẹ́yìn ẹja rẹ̀ nù.
Ṣé pé bọ́ ṣe ń gbé lọ́hùn kò tún gbọ́dọ̀ rí òde ọ̀run mọ́?
Àwọn odó bá dé kì í ríta mọ́, kò gbọ́dọ̀ ríta o. Ẹ borí ẹ̀rọ. Ifá tẹ́júbọ̀ mi kọ́ wò mí rẹ̀.
Aráyé ẹ má ṣe kà ó, torí pé ìkà kì í gbé ni. Ohun àfànáṣe kì í gbé kẹmọ́, àṣepamọ́ ni o. Gbogbo ẹ̀yin apàkúrọ̀ lójúgun ẹ̀san akédandan. Tẹ̀lé tẹ̀rọ tipá tí túláṣì kí wọ́n ráyè ṣe ni o. Ohun ọwọ́ wọn ò tó ni wọ́n ń fi gọ̀ǹgọ̀ fà ṣẹ́ráyé. Ọmọdé burúkú tán bójú ẹ̀yìn, ó máa ṣe olúwẹ̀rẹ̀ kì í pa nílò.
Adédìran.
Bàbá.
Adédìran.
Bàbá, mò ń jẹ́ yín.
Dédìran.
Mò ń jẹ́ bàbá.
Sórí níbi tí a bá ọ̀rọ̀ dé yìí, èèyàn lè fi ẹsẹ̀ sódò kó máa wí pé òtútù mú òun o. Nbí ọbọ̀ ara rẹ dé yìí lórí àjọba àlọ́lá, ò lè padà mọ́ o. Ò gbọ́ mi?
Bàbá, mò ń gbọ́.
Ò lè padà mọ́ o. Sórí gbogbo àwọn ẹ̀ṣọ́ tí wọ́n bọ́ ọ ṣiṣẹ́ yìí, àṣegbè kan ò sí o. Bí àlọ́ bá jẹ lọ, àbọ̀ ń bọ̀ wá. Ọ̀gbọ́n, gbogbo àwọn tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, àfi ká wá bá ṣe palẹ̀ wọn mọ́ o. Bẹ́ẹ̀ ni.
Bàbá, kí n pa gbogbo wọn?
Ó di dandan. Àwọn kó ọkọ lẹ́ni o. Àìjẹ́ bẹ́ẹ̀, etí ọba ń lé etí ọba lóko, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ fún mi tẹ́lẹ̀. Bó bàbá, àwọn èèyàn yìí pọ̀.
Ṣé wọ́n tó díndín ìlú kan? Mo ní ṣé wọ́n tó díndín ìlú kan? Àbí wọ́n gbọ́ rí pé ogun jà ó díndín ìlú, ó sì palẹ̀ gbogbo ìlú ọmọ ọgbọ́n rí?
Ohun tó ń ṣe mí náà ni pé bàbá, gbogbo ohun tí mò ń ṣe yìí náà, mi kúkú mi mọ̀yàn bọ́ mi mọ bó ṣe ń pààyàn yìí náà lẹ́ ń kọ́ mi.
Ọmọ bẹ̀rẹ̀ ń bì kan náà mọ̀ ni Dédìran, ọmọ bí wọ́n ṣe é pààyàn.
Báwo láti á ṣe?
Wò bí tí ẹrù bá kan ilẹ̀ tó kọ òkè, oníbi kan àgbé ká ń bọ̀.
Ṣé ò tí ì yẹ kó dé báyìí?
Ẹ jẹ́ ká ní sùúrù díẹ̀, ẹ ká ní sùúrù.
Ẹ̀yin èèyàn mi, ẹ pẹ̀lẹ́, ẹ má bínú pé mo pẹ́.
Bínú kẹ̀, a bínú rárá.
Ẹ ṣeun, ẹ ṣeun, kó lè dá náà ni.
Ọ̀yá ọ̀yá, ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ.
Àdéhùn wà rè. Ẹ̀yin o, àmọ́ mo ní ìbéèrè kan fún yín o. Ṣé ó dá yín lójú wípé kò sẹ́ni tó rí yín pé ẹ̀yin lẹ ṣiṣẹ́ wọn?
Àìgbọ́dọ̀.
À ń rí pa ìjà lórí omi, kò sẹ́ni tó rí wa.
Ẹnì kankan ò rí wa.
Ọkàn mi ti balẹ̀ báyìí. Kí ló tún kù?
Ẹ mọ̀ lọ, á tún mọ̀ ríra.
Ìdẹ̀rọ̀ tipá tí túláṣì kí wọ́n ráyè ṣe ni o. Ohun ọwọ́ wọn ò tó ni wọ́n ń fi gọ̀ǹgọ̀ fà ṣẹ́ráyé. Ọmọdé burúkú tán bójú ẹ̀yìn, ó máa ṣe olúwẹ̀rẹ̀ kì í pa ní lójó àṣegbè kan.
Ọlọ́dẹ olórí kábíyèsí olórí ẹ̀ṣọ́.
Torí pé ìkà kì í gbé ni, ohun àfààní ṣe kì í gbé kẹ̀mọ́.
Aṣọ òòlù
Ọ̀ṣunfúnkẹ́ sí ojú rẹ̀.
Tó bọ̀, ẹ jẹ́ ká kíkú ewu o, ẹ jẹ́ àjọyọ̀ kájọjó. Kájọjó. Àjọyẹ̀. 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 Àjọyẹ̀.
Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín. Àtẹ̀yìn àtàwọn òbí yín àti gbogbo ọmọ tẹ́ ẹ bá bí pátápátá, kò sí kankan tó lúwẹ̀rí ògbè lọ́nà.
Àṣẹ.
Ṣé ẹ ti wá rí báyìí? Kò sí bí wọn ò ṣe ní mọ́ dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn yín, fún àdúrótì gbogbo yín. Ẹ ṣe bá fẹ́sọ́nà mi náà ni mo tún padà fojú rí. Mo dẹ̀ gbà ládùúrà wípé nínú ìlú yìí o, ìgbéyàwó wa yóò dùn, yóò lárinrin. Ẹ wá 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 wá, Àṣàkẹ́, Àṣàkẹ́ olórin wa, eléyìí tó tiẹ̀ ṣe ìwú mi lórí láàárín pé yáyà mi dé, ó ló kó gbogbo eléyìí jọ, bó o ní ìgbéyàwó wa ó ti wá rí.
Ah, gbogbo kan sí.
Ẹ̀yin ohun tá à ń sọ náà rèé, bàbá wa pariwo ká kó bọn, ká kó àdá, igi tá a kó lọ́jọ́ sí tá a lọ bá àwọn àgbààgbà tí wọ́n sọ pé àwọn làgbà náà lù yìí, bó o lọ̀rọ̀ ó ṣe lójú o. Gbogbo ń tá a rò wípé kò ṣeé ṣe, ẹ wo kó tó tọ́jọ́ 14 ó ní gbogbo ẹ̀ ti lójú o. Bí wọ́n ti fọwọ́ lẹ́rọ̀ rí tí gbogbo wọn fi kú tán lẹ́yọ kọ̀ọ̀kan, kálá ò gbìyànjú agbára wa. Kí wá ń ṣe pé mi nìkan, àwọn ọ̀dọ́ tó wà nínú ìlú yìí tí wọ́n gbọ́ sí, gbogbo wọn náà ni wọ́n dìde títí kan ẹ̀yin fúnra ara yín. Ìbàjẹ́ ò wà ní dé bá yín.
Àṣẹ.
Gbogbo ń tà ń sọ náà ni pé wọ́n ń rúbọ, wọ́n ń tàjẹ̀ èèyàn sílẹ̀, à ń ṣoògùn, à ń gbẹ́bọ káàkiri orí àpáta, à ń tàjẹ̀ èèyàn sílẹ̀, òun la ní pé a ò fẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Orí eléyìí Tàdé ìwà rèé kékeré lélẹ̀ àti dúpẹ́ páyà mi ti padà. Àti gbogbo ọ̀nà míì tí wọ́n rò pé àwọn ń ṣe láti fi jẹ́ kí ìlú dáa kí wọ́n mọ̀ ṣe mọ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ kójú ti là ní àwọn ibì kan? Láwọn ìletò kan ojú wọn mọ̀ ti là ju tiwa lọ. Bá a mà ṣe ń ṣe ń bí ìkan náà ṣe ń ṣe lọ́hùn-ún. Èèyàn bíi tiwa náà ni wọ́n, àmọ́ àwọn tí ní ọ̀làjú díẹ̀ díẹ̀ tó yàtọ̀ sí tọ̀dọ̀ tiwa. Ṣé ká wáyìí máa tàjẹ̀ èèyàn sílẹ̀ ká sọ wípé a fi ń rúbọ ló dáa? Ìdí nìyẹn táwa fi dúró lórí ẹ̀ tá a fi jà. A sì ti sọ wípé ẹnikẹ́ni tó bá wù tí ò bá jáwọ́, ẹ wo bá ti ń ranjú lọ́ọ̀kan, wọn mọ̀ ṣe bẹ́ẹ̀ ni wípé bóyá wọn ò gbọ́n tá à ń wí. Àwọn akídanidání dìdìrín ara. Ẹ wo ìkankan nínú yín tó bá lóun ò ní jáwọ́ nínú fífi èèyàn rúbọ nínú ìlú yìí, á jọ fi ojú ara wa, á jọ fi rí nǹkan ni.
Bẹ́ẹ̀ni.
Orí àwọn akídanidání wọn ò mọ̀ ṣe bíi pọ́n ọ̀gbọ́. Gbogbo yìí là á pa pátápátá.
Bẹ́ẹ̀ni.
Kó tó di pé fi wá rúbọ tán, á fi yún rúbọ tán.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ jẹ́ àjọyọ̀.
Kájọjọ́.
Ẹ jẹ́ àmọ́ ọdún lọ sọ́ọ̀kan báyìí. Mo fẹ́ wò bóyá wọ́n ń sà.
Kájọjọ́. Ọjọ́ tó ráyè ẹkùn tó bọ̀. Ẹ jẹ́ ká kíkú ewu.
Ó bà.
Ẹ jẹ́ àjọyọ̀.
Aráyé ẹ má ṣe kà ó, torí pé ìkà kì í gbé ni. Ohun àfànáṣe kì í gbé kẹmọ́, àṣepamọ́ ni o. Gbogbo ẹ̀yin apàkúrọ̀ lójúgun ẹ̀san akédandan. Torí ọlá, torí ipò, torí owó, torí ọrọ̀, ayé ń kánjú. Ẹ̀dá ò dúró mọ́dé lẹ́dùnmarè tó lè ṣohun gbogbo. Ṣùgbọ́n ẹni tí takùn bọ́lẹ̀, ó máa retí èso. Èso tí kálukú bá ti gbìn, òun lá ká dandan. Torí pé ẹ̀san kì í gbé o, ó ń padà bọ̀ sórí olubi. Aráyé ẹ má ṣe kà ó, torí pé ìkà kì í gbé ni. Ohun àfànáṣe kì í gbé kẹmọ́, àṣepamọ́ ni o. Gbogbo ẹ̀yin apàkúrọ̀ lójúgun ẹ̀san akédandan. Tẹ̀lé tẹ̀rọ tipá tí túláàsì kí wọ́n ráyè ṣe ni o. Ohun ọwọ́ wọn ò tó ni wọ́n ń fi gọ̀ǹgọ̀ fà ṣẹ́ráyé. Ọmọdé burúkú tán bójú ẹ̀yìn, ó máa ṣe. Olúwẹ̀rẹ̀ kì í pa ní lóòjọ́ ni o. Àṣegbé kọ́ ẹ̀ ń gbígi oró lé nítorí àtìlà.
Ṣèkà kì í gbé o. Aráyé ẹ má ṣe kà o, torí pé ìkà kì í gbé ni. Ohun àfànáṣe kì í gbé kẹmọ̀, àṣepamọ́ ni o. Gbogbo ẹ̀yin apàkúrọ̀ lójúgun ẹ̀san akédandan. Aráyé ẹ má ṣe kà o, torí pé ìkà kì í gbé ni. Ohun àfànáṣe kì í gbé kẹmọ̀, àṣepamọ́ ni o. Gbogbo ẹ̀yin apàkúrọ̀